Ṣe rí àwọn àgbàyà kan wà ní ilẹ̀ Ọ̀yọ́ àti ilẹ̀ Ifẹ̀ tí wọn kò fẹ́ sọ̀ọ́tọ́, tí wọ́n fẹ́ máa forí àwọn ọba wọ̀nyí gbárí. Bí ọba Ọ̀yọ́ bá tilẹ̀ lọ tẹ̀dó tó jẹ́ Aláàfin of Ọ̀yọ́, Ifẹ̀ lààfin ti bẹ̀rẹ̀. Tí ẹ má jẹ́ ká wá fi ìtàn bá tara wa jẹ́ ní ilẹ̀ Yorùbá. Gbogbo àwa Yorùbá ni wọ́n fi àbùkù yìí hàn, ṣùgbọ́n kan lọ ronú nípa ńbo lórí, níbo la kọ́kọ́ tẹ̀dó nínú Ifẹ̀ àti Ọ̀yọ́. Bí Sókótó ṣe kéré tó, gbogbo náà ti gbà pé lórí wọn ni wọ́n. Lóde táwa ń jiyàn bí. Kí ló ṣàwa ọmọ Yorùbá gan? Ilẹ̀ Yorùbá ní Garden of Eden ní wà. Garden of Eden, ilẹ̀ Yorùbá ló wà. Gbogbo nǹkan jogún bí wọ́n rí, wọ́n lo àbọ̀n, wọ́n lo ẹ̀fìtì. Àwọn bàbá wa, wọ́n á gbá machine gun, wọn kò ní ṣiṣẹ́ mọ́. Wọ́n á pàlè lórí ọ̀gẹ̀dẹ̀, wọ́n á jẹ, wọ́n á kú. Wọ́n á pàlè lórí obìnrin òní Yorùbá ń pè ní màgùn. Tí wọ́n bá gùn, wọ́n gun orí kú, wọ́n kú orí ikú. Yorùbá, Yorùbá, ẹni tí gbogbo ayé lọ ń kẹ́rù bá ní o pé ilé ẹ̀ la lè tọ́jú nǹkan sí tí ò ní sọnù ní jẹ́ Yorùbá. Àwọn bàbá wa, irin nìkan ni wọ́n rọ, wọ́n máa ṣọ́ ohun, wọ́n máa gbá ṣe, wọ́n mèrè yà, ṣùgbọ́n wọn ò lè ṣe nǹkan tó lè move. Òyìnbó dẹ̀ kọ́gbọ́n lọ, wọ́n dẹ̀ ṣe tó move. Tán a pè ní railway, a pè ní aeroplane, a pè ní ọkọ̀ ilẹ̀, a pè lọ́kọ̀ omi. Àwọn wọ̀nyẹn wọ́n wádìí ọgbọ́n, àwa ò wádìí ọgbọ́n. Àforíbalẹ̀, àforíbalẹ̀ fún irin. Ká kó ọ̀rọ̀ olóṣèlú tá a bá kiri, wàhálà ni, ẹ̀tanú la fi ń bára wa jà.
Yorùbá Gidi TV.
Ògo tó ga jùlọ, ọ̀dọ̀ Ọlọ́run ni a ó fi fún. Ìyìn, ọpẹ́ àti agbára tó ga jùlọ, tọlọ́run ẹlẹ́dàá ní í ṣe. Gbogbo ọpẹ́, gbogbo ìyìn, gbogbo ìfọ̀wọ̀ fún Olúwa ni ó gbà á, èmi kọ́, ìwọ kọ́. Ọlákúnlé Fásùgbà lórúkọ mi. Ẹ káàbọ̀ sórí ètò yìí níkànnì Yorùbá Gidi TV. Àfògo fọlọ́run, fi ìbà tó ga jùlọ fún un. Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣé, olóòtú.
Ẹ bá ń dárúkọ yín fún gbogbo àwọn tó ń wò wá.
Ní agbára Ọlọ́run, ẹ ó máa rí ṣe.
Àmín.
Ayé ò ní rí yín ṣe.
Àmín.
Èmi ni Primate Emmanuel Adeolu Adeseha JP, former CAN chairman, Ondo East Local Government, two-time executive chairman of Christian Association of Nigeria, Ondo East Local Government, in Ondo City, Ondo Kingdom, Ondo State, Nigeria.
Ẹ ṣeun púpọ̀, bàbá. Ẹ bá ń ẹ jẹ́ ká fàdúrà bẹ̀rẹ̀ ètò.
Ọlọ́run alààyè, adúpẹ́ lọ́wọ́ rẹ, gbọ́pẹ́ wa. Ọ̀rọ̀ rẹ ló máa ń gbénú ènìyàn fọhùn, jẹ́ kó gbénú wa fọhùn. Àwa kò mọ̀ bí a ti ń sọ̀rọ̀, bá wa sọ.
Àmín.
Àwa kò mọ̀ bí a ti ń gbàdúrà, ṣùgbọ́n Ẹ̀mí Mímọ́ fi ìrora tí a kò lè fẹnu sọ bẹ̀bẹ̀ fún wa. Olúwa, bẹ̀bẹ̀ fún wa.
Àmín.
Jésù Kristi, wọ́n ní kó bẹ̀bẹ̀ fún wa o. Bàbá wa tí ń bẹ lọ́run, kí wọ́n náà ó gbẹ̀bẹ̀.
Àmín.
Má dojú tì wá.
Àmín.
Jésù Kristi Olúwa wa.
Àmín. Tó, ẹ ṣeun púpọ̀, bàbá. Tá a bá ní ká wò ó, ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí, ó gba pé kẹ́yìn tẹ́ ẹ jẹ́ àwọn àgbààgbà nílẹ̀ wa fi ojú àgbà wò ó. Ẹ̀yin tún jẹ́ wòlíì, kẹ́ ẹ fojú ẹ̀mí wò ó, kẹ́ ẹ fi òye àwọn àgbà gbé e láti fi mú ìtọ́ni tí ó ṣàǹfààní fúnlẹ̀ Yorùbá wá, nítorí pé a ò ní kàn sọ̀rọ̀ nípa tí Bíbélì sọ nìkan, ká wo kí ni ń lọ láyìíká wa gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, ọmọ káàárọ̀ oòjíire, bí àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ lẹ́nu àìpẹ́ yìí ní awuyewuye kan tún jẹyọ láàrin Aláàfin tọ̀yọ́ àti Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí í gbàrọ̀ ọ̀hún bí ẹni gbagbá ọtí nígbà tí a rí ìsọfúnni kan tó jáde wá láti ààfin Aláàfin Ọ̀yọ́ wípé kí Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀ kó lọ kó ọ̀rọ̀ ẹ̀ jẹ lórí ìgbésẹ̀ fífi oyè dá ẹnìkan lọ́lá tó jẹ́ pàkòyí oníṣòwò nílùú Ìbàdàn. Ẹ dákun, mo mọ̀ pé ẹ̀yin náà ti gbọ́ ìròyìn náà, ẹ sì ti ń wo sàkún ọ̀rọ̀ bó ti ń bọ̀ ṣáájú kọ́rọ̀ olóyè wọ́n fi ní joyè, wọ́n fi ní joyè yìí tó ṣẹlẹ̀. Kí ni ìwòye yín gẹ́gẹ́ bí àgbàlagbà, ká tó fojú ìtàn wò ó?
Ẹ ṣé, olóòtú. Ṣé ẹ rí àwọn kankan ni mo kàn fẹ́ kí ẹ̀yin ènìyàn àgbáyé kó fiyè sí. Wọ́n ní ìlú kì í wà kó má ní olórí. Bí.
Bí aráyé ṣe tóbi tó lánìí lónìí, ọ̀run la ti wá dá ayé. Ọlọ́run ó ń kílèmù ọ̀run. Àwọn tó wà nínú ayé, wọ́n ń pera wọn ní aláyé. Ṣùgbọ́n ẹni tó lọ́run ló láyé. Ohun tí Ọlọ́run dá sí inú ayé, ẹ̀dá là ń pè, Ọlọ́run là ń pè ní ẹlẹ́dàá.
Ẹlẹ́dàá.
Tó náà, ẹni tó dá nǹkan ju ohun tó dá lọ, baálé ilé ju ilé tó kọ́ lọ. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ́ ń sọ pẹ́rẹ́ yẹn, kí Aláàfin Ọ̀yọ́ kó tó lọ pera rẹ̀ ní Aláàfin, ìlú Ifẹ̀ la gbọ́ pé ó jẹ́ orí, wọ́n pè ní Òòdáyé, Ifẹ̀ Òòdáyé, Ifẹ̀ Òòyè. So nígbà tí Ọọ̀ni, àwọn àgbàlagbà fi gbàdúrà ni pé ó máa rọ̀ wá lọ́rùn, ọrọ̀ ló máa jẹ́. Ohun tí a bá pè ní ọrọ̀, nǹkan ìrọ̀rùn ni. Mo rántí ní ìlú Oǹdó yìí, tí wọ́n bá bí ìbejì, tó bá ti jọ́kùnrin àti obìnrin, wọ́n ló mọ̀ bí dáadáa o. Tó bá jẹ́ kìkì ọkùnrin, wọ́n ní bàbá ẹ̀ ló tọ̀ wá. Tó bá jẹ́ kìkì obìnrin, wọ́n ní ìyá ẹ̀ ló tọ̀ wá. Ṣùgbọ́n tó bá ti jẹ́ ọkùnrin kan àti obìnrin kan, wọ́n ní ó bí dáadáa. Mo rántí nígbà tí bàbá tí wọ́n dá Nàìjíríà sílẹ̀, Western Region, Eastern Region, Northern Region, wọ́n tún wá wo àwọn kan tó pé nínú ìtàn pé ìran Yorùbá náà ti jáde, wọ́n wá pè wọ́n ní Midwest. Midwest yẹn ní Ìṣògbó wà, làwọn Ìjọ wà, làwọn Ìṣẹ̀kírì wà. Tí n bá ní kí n béè lọ́wọ́ ìwọ olótùú, nínú Ifẹ̀ àtọ̀yọ́, ta la kọ́kọ́ tẹ̀dó?
Ifẹ̀.
Ó ti tán. Báwo lọ̀yọ́ ṣe fẹ́ wá fẹ́ kí Ifẹ̀ wá tẹríba fún un nígbà tó dórí ìtẹ́ bàbá ẹ̀ ni, tó dẹ̀ jẹ́ pé Oòduà ló bí, ló tẹ Ifẹ̀ dó, òun ló dẹ̀ bí ọmọ tó tún pé ọba lòun. Nígbà tí Ọlọ́run dá èdè rú ní Nàìjíríà wa àti lágbàáyé, torí ìwé Genesis orí 11 sọ pé gbogbo ayé sì jẹ́ èdè kan, pé ṣùgbọ́n nígbà tí ẹ̀mí kan wá sọ́dọ̀ àwọn bàbá wa pé, "Ah, Ọlọ́run tó ń rọ̀jò lé wa lórí, ẹjẹ́ á lọ kọ́lé ba." Wọ́n dẹ̀ ti gbọ́n, wọ́n mọ̀ bá ṣe ń kọ́lé, wọ́n pera wọn jọ, wọ́n bẹ̀ sí àwọn tó ń lùlù ń lùlù, àwọn tó ń pe sùmẹ́ǹtì pò, àwọn tó ń kókúta ń kó, àwọn tí wọ́n ń peyanrìn pò, àwọn tó ń pọnmi, oníkálukú wọn sá sókè sádò, àwọn kan bẹ̀ sí jó, wọ́n ń lùlù kínú dùn. Ọlọ́run tó rọ̀jò, ẹjẹ́ á kọ́lé ba. Ọlọ́run wá wò pé àwọn ènìyàn wọ̀nyí mà lè ṣe, torí òun ti fún wọn lágbára. Oníkángẹ́lì lọ sáàrin wọn kó lọ dà wọ́n lédè rú, wọn ò gbédè mọ́. Nínú ìtàn, èdè Ifẹ̀ ni gbogbo Yorùbá kọ́kọ́ sọ. Àgbọ́n nígbà tí Olúwa fún wa tá a bẹ̀ sí bí sí, tá ń bí sí, wọ́n ní Nàìjíríà and her country. A ò sọ pé his country. Ta la ń lo her fún? Ta la ń lo his fún?
Obìnrin. Akọ.
Ẹ́ ta la kọ?
Ọkùnrin.
Ta ni abo?
Obìnrin.
Kí la ń lò fóbìnrin? Her country. Nítorí ó ní ìbísí. Nígbà tí Ádámù kọ́kọ́ wà, tí Ọlọ́run ò tí sọ pé kò yẹ kí ọkùnrin kó dá wà, pé òun ò wá olùrànlọ́wọ́ fún, ṣé àti lóbìnrin ni?
Rárá.
Ẹ ṣe nígbà tó di bẹ́ẹ̀ pé Éfà, tọ́lọ́run yọ ìhà lára Ádámù tó fi dá Éfà, wọ́n ní kó sọ lórúkọ, ó ní Éfà mi leléyìí. Ìfà yẹn là ń pè ní Éfà.
Ìfà.
Ẹ̀dá mi ni ẹ̀dá tí mo dá láwòrán ara mi ló ń jẹ́ Ádámù, pé Ọlọ́run dá ènìyàn ní àwòrán ara rẹ̀. Tó náà kọ́, tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, ó yẹ kí ọba Ọ̀yọ́ mọ̀ pé ọmọ Odùduwà lòun. Ìgbà tí Ifẹ̀ dùn, tá a dá ààfin síbẹ̀ pé ààfin Ọọ̀ni of Ifẹ̀, tó dẹ̀ jẹ́ bàbá gbogbo Yorùbá, ó yẹ kó mọ̀ pé òun gbọ́dọ̀ júbà bàbá òun. Ibi tó bá ṣorí àgbọ́dọ̀ fi tẹ̀lẹ̀. Ọba Ọ̀yọ́ ò gbọ́dọ̀ ẹ ṣe rọrọ tó ń ṣẹlẹ̀ yìí, olótùú. Ṣe rí àwọn àgbàyà kan wà ní ilẹ̀ Ọ̀yọ́ àti ilẹ̀ Ifẹ̀ tí wọn kò fẹ́ sọ̀ọ́tọ́, tí wọ́n fẹ́ máa forí àwọn ọba wọ̀nyí gbárí.
Wọ́n mọ̀ pé Ifẹ̀ ló lórí. Bí ọba Ọ̀yọ́ bá tilẹ̀ lọ tẹ̀dó tó jẹ́ Aláàfin of Ọ̀yọ́, Ifẹ̀ lààfin ti bẹ̀rẹ̀. Ẹ jẹ́ ká fọlá fọ́ni tọ́lá tọ́ sí, ẹ jẹ́ ká fi òye fẹ́ni tó yẹ tọ́ sí, ẹ jẹ́ ká fi àpọ́nlé fún ẹni tí àpọ́nlé pọ̀ sí. Ọmọ Odùduwà ní ọba Ọ̀yọ́ jẹ́, kó má sọ̀rọ̀ òdì sí ìtẹ́ bàbá rẹ̀. Ní àárọ̀ yìí, wọ́n sọ̀rọ̀ kan ní rédíò, wọ́n ní ọba Ọ̀yọ́ sọ pé ní Amẹ́ríkà pò náà recognize sí, ó lọ present ara ẹ̀ ni, ṣùgbọ́n nínú ìtàn, ọba Ọọ̀ni ni olórí, òun ní bàbá ọba Ọ̀yọ́.
N tó tiẹ̀ wá bí wàhálà yìí ni oyè Ọ̀kanlọ́mọ Oòduà tí wọ́n fi Pàkòyí oníṣòwò tó ní Ìlàjì Resort tí wọ́n fi
Olótùú, tá a bá pè ní ọ̀kan lọ́mọ, ṣé kìí ṣe Ṣé kìí ṣe bẹ́ẹ̀ ni?
Oòduà.
Tá ló Odùduwà, ṣé kìí ṣe Ifẹ̀ ló ti gbéra ni? Tá a bá ní ọ̀kan lọ́mọ, kò fẹ́ ya ọmọ ẹ̀ lọ́tọ̀ ni. Òun ló bí wọn ní ìlú Oǹdó. Baálé mẹ́ta ló wà ńbẹ̀. Ẹni tó bá fẹ́ ìyàwó kan, baálé. Ẹni tó bá fẹ́ ìyàwó méjì, baálé ilé. Ẹni tó bá fẹ́ ìyàwó mẹ́ta, mẹ́rin, baálé baọ̀nà lòǹdó ń pè wọ́n lédè Oǹdó ni o. Sọ́mọ àlè wà ní ìyá ẹ̀ lálẹ́, ọmọ ìyẹn ọmọ ọkọ ni, àbí kì í ṣọkọ ló sorun ẹ̀? Ẹ́ tó náà, kí ọba Ọ̀yọ́ kó má gbéraga sí ọba Ọọ̀ni. Ìwé ló ń kó wàhálà bá àwọn méjèèjì. Oníkálukú mọ ìtànà o. Àá, wọ́n ní àrọ́bá ní bàbá kíni?
Bàbá ìtàn.
Àá, bàbá ìtàn náà àrọ́bá ni. Tí Ọ̀yọ́ bá fẹ́ sọ̀rọ̀, tá làrọ́bá rẹ̀? Ifẹ̀ ni. Àbí kì í ṣe Ifẹ̀?
Ifẹ̀ ni.
Kò lè kò gbọ́, nítorí pé Ọlọ́run ò dá òun nìkan, ibìkan ló ti ṣàn. Oǹdó ibi lúwẹ̀ ti ṣàn wá tẹ́ńtẹ́ń bí ìṣàgbàdo ìgbó. Ibi tó ti ṣàn wá yìí ní ara ọkùnrin, àlejò ni ọmọ jẹ́ nínú obìnrin. Obìnrin Ọlọ́run wá gbàtà sọ pé a lọ fọ fọ́tò láyé àtijọ́, wọ́n ní fọ́tò yẹn wà ní dark room. Nígbà tó jáde síta, ṣó ṣókùnkùn mọ́?
Rárá o.
But nígbà tó wà ní dark room, negative ló wọ bẹ̀. Negative and positive. The negative of Yorùbá is Ife, the positive of Yorùbá is Ọ̀yọ́, Ọ̀yọ́ town. Ẹ rántí pé Ìbàdàn Ọ̀yọ́ Empire.
Ọ̀yọ́ Empire.
Ẹ rántí pé Ìbàdàn, the largest town in Africa.
Bẹ́ẹ̀ni.
Ṣé wọ́n fi jolórí fún Yorùbá?
Rárá o.
Ṣé wọ́n mú tifẹ̀ kúrò lọ́nà?
Rárá o.
Nígbà tí bàbá Awólọ́wọ̀ jẹ premier, ọba Ifẹ̀ ló kọ́kọ́ fi jẹ gómìnà. Nǹkan ni ó wà ń gbà pé Awólọ́wọ̀ kì í ṣe ọmọ Ifẹ̀ náà, ọmọ Ìjẹ̀bú ni.
Bẹ́ẹ̀ni.
Òun ló òun dẹ̀ ní premier. Ṣé tó bá fẹ́ gbé Ìjẹ̀bú síbẹ̀?
Adésọjí Adérẹ̀mí.
Adésọjí, yes, Adésọjí Adérẹ̀mí. Ṣé tó bá wá di bẹ́ẹ̀ pé ó fẹ́ gbé Ìjẹ̀bú ń gbà pé òun ló ń jẹ premier, ṣé kò lè gbé? Ṣùgbọ́n ìtàn ayẹ, that is what we call cross examination ní court. Pẹ̀lẹ́ ọba Ọ̀yọ́, ṣé wọ́n ní olórí Ifẹ̀ àbí Ifẹ̀ ló lórí ẹ? Níbo ló ti ṣàn wá? The source, course and the mouth of River Niger náà sọ pé David Ọjọ́, àbí kí ni wọ́n pè, David Mungo Park. David kìíní kan mọ kàkánú bẹ́ẹ̀lì ńgbà yẹn. Ẹ rántí pé
Nínú ìtàn gbà yẹn.
Dasọ̀, ẹ rí i pé nínú omi tó pín Nàìjíríà ní máàpù ẹ̀, Yorùbá ló ti bẹ̀rẹ̀. Ó ṣàn gbà tó dé òkè Ọya tí ò ráyè lọ tíbẹ̀ jókè ló yà báyìí, á pè ní Benue, ó yà báyìí, á pè ní Niger. Ṣó gbà bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ni. Bí ó ṣe rí náà nù.
So nígbà tí tá a nípa bá wá ní ká sọ òkun tó wá forí sọ wá la fi fi capital sÉkòó. Ìgbà táwọn ológun dé ni wọ́n sọ pé kò yẹ kí capital wà lẹ́gbẹ̀ẹ́, ni wọ́n fi gbé lọ sí Àbújá. Ògo Èkó kò sọnù lónìí, ṣùgbọ́n ẹ rántí pé wọ́n ti kó ògo Èkó lọ sí Àbújá lérí ọ̀rọ̀ àárín méjì ló yẹ kí capital ló wà. But àwọn òyìnbó tó ń gba òkun wáyé, airport Èkó ló sì jó lórí lónìí, seaport Èkó ló sì jó lórí lónìí.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀bẹ́ẹ̀kọ́?
Bó ṣe rí náà nù.
Àwọn Haúsá ń gbà tó dọ́dọ̀ wọn, wọ́n wá fún ara wọn lógun, wọn láwọn born to rule. Ṣùgbọ́n nínú ìpilẹ̀ṣẹ̀, Ìgbò ní tradition tiẹ̀, Yorùbá ní tiẹ̀, Haúsá ní tiẹ̀. Then Midwest ní pé inú ilẹ̀ Yorùbá ló ti dìde. Àwọn gbogbo àwọn Benin ta ní ọ̀pọ̀lọpọ̀ ọ̀lọ̀ of Benin City, Ẹdó, Oǹdó, Ògùn, Ọ̀yọ́, ẹ rí i pé owó ló bẹ̀rẹ̀ gbogbo ẹ̀. Torí náà ńkọ́, kí ọba Ifẹ̀ kó ní ẹ̀mí ìtẹríba, kí ẹ̀mí ọba Ọ̀yọ́ kó lẹ́mí ìtẹríba fún ọba Ifẹ̀. Kì í ṣe tọjọ́ orí, kì í ṣe population ló wà nílẹ̀, bí kò ṣe kí ni ìpilẹ̀ṣẹ̀. Ìyá mi ni ìyá ńlé, ọmọ ẹ̀ ní son, kí là ń pè ní tá a bá fẹ́ mọ́wọ́ sí báǹkì, wọn ní kó lọ mú next of kin wá.
Next kin, next of kin.
Next of kin Yorùbá ní Ọọ̀ni, kì í ṣe Ọ̀yọ́.
Ẹni tó jẹ́ next of kin fún Odùduwà.
Bẹ́ẹ̀ ni, ó tó jẹ́ next of kin fún Odùduwà. Ṣùgbọ́n ńgbà tí wọ́n bẹ̀rẹ̀ sí pọ̀ lọ́lọ́run ṣe tó ní kálukú. Ẹ mọ̀ pé látòrí iṣẹ́ alága, olótú àgọ́, ńgbòpẹ́ ó di baálẹ̀, ńgbòpẹ́ ó di ọlọ́jà, ńgbòpẹ́ ó di ọba. Sóńgbà tó dọba yẹn, ṣọ́ba òkè máa ń gbàdọ̀bálẹ̀ ọba ni?
Ń gbà.
Ọba Ọ̀ọ̀ni ló lè gbàdọ̀bálẹ̀ ọba Ọ̀yọ́. Ọba Ọ̀yọ́ ò lè sọ pé kọ́ba Ọ̀ọ̀ni wá dọ̀bálẹ̀ fún un nítorí orí téèyàn bá fẹ́ fi ohun tá a fi ṣorí ò gbọ́dọ̀ dirù. Ẹ jẹ́ ká kíyè sára, kí a má kó àbàwọ́n bá àwa Yorùbá. Wọ́n jẹ́ ká mọ ibi tá à ń lọ. Ìgbò mọ olórí bí Sókótó ṣe wà ní kọ́nà tó ibẹ̀ ní gbogbo nọ́ọ̀tì gbà pé olórí wọn o. Àbẹ́ nǹkan so ẹ má jẹ́ ká wá fi ìtàn bá tara wa jẹ́ ní ilẹ̀ Yorùbá. Ṣẹgbọ́n olótùú, á dára fún yín.
Ẹ ṣeun fún ọ̀rọ̀ àmọ̀ràn yín àti ìlanilọ́yẹ̀ yín. Bó tiẹ̀ jẹ́ pé ọba pọ̀ nílẹ̀ Ifẹ̀ gan-an nígbà láíláí gẹ́gẹ́ bá a ṣe gbọ́ tàn síbẹ̀, ọ̀tọ̀ ni wọ́n yọ òfò obì Ọọ̀ni sí.
Wọ́n fi gbàdúrà ní pé ọrọ̀ ni ó jẹ́ fún wa, ọrọ̀ ni o, ọrọ̀ ni o. Òní omi tí ó pín Oǹdó àti Ifẹ̀ sí méjì pápẹ́ ní Ọọ̀ni.
Odò Ọọ̀ni.
Ẹ dẹ̀ rí pé ọmọ Ọ̀yọ́, nígbà tí Ọ̀yọ́ gún tán lọ́yọ́ bímọ. Wọ́n wá ní nígbà yẹn pé tí wọ́n bá ti bíbejì, àwọn bàbá wa ní kí wọ́n máa pa pé abàmì ọmọ ni. Ọba Ọ̀ọ̀ni fún ọba Ọ̀yọ́ fúnra ẹ̀, ọmọ ìyàwó tó kọ́kọ́ ní tó fẹ́ràn jù, Olúwadé ni wọ́n pè é. Ó wá bíbejì, wọ́n wá gbé escape, wọ́n wá sọdá omi Ọ̀ọ̀ni sí Oǹdó, wọ́n pè bẹ̀ ní Ẹ̀pẹ̀. Ibẹ̀ ni Oǹdó ti bẹ̀rẹ̀ kó tó lọ lẹ̀ Olújì. Nígbà tí bàbá wa kú, bàbá tá a pè ní Olú, bàbá Olú, ó wá kú, ó dẹ̀ bí ìbejì, Táyé àti Kẹ́hìndé. Táyé jẹ́ ilẹ̀ Olújì, Kẹ́hìndé jẹ́ Oǹdó, Ìdòwú jẹ́ Ìdànrè, Ìkálẹ̀ wa jẹ́ Àlàbá. Ṣé èdè kan náà làwọn mẹ́rẹ̀ẹ̀rin sọ ni?
Ìyàtọ̀ díẹ̀díẹ̀ wà.
Ó ti tà ní Ifẹ̀, wọ́n ní ìyẹn rá ìyẹn rà. Ní Yorùbá, wọ́n wá, wọn ò wá. Ní Oǹdó, bó wá bẹ́ẹ̀ wá. Ṣé kò ṣé ìyàtọ̀? Ọmọ Odùduwà náà ni wá o. So Ọlọ́run tó dèdè rú ṣòun ní ká lọ bá rojọ́ nígbà tí wọ́n sọ pé lẹ́ o.
Ẹ ǹlẹ́ o.
Ní èdè Ìkálẹ̀. Tí Oǹdó sọ pé lẹ́ o. Tí Ìdẹ̀rùn sọ pé àlẹ́ níbẹ̀ o, àlẹ́ ń bí ẹrin o, àpẹ̀lẹ́ ń bí ẹrin o, kàẹ́ ní orí àbí ẹ̀. Tí Èkìtì sọ pé okun o, ìpẹ̀lẹ́ o, kàrẹ́ ní kọlà kàrẹ́ ìkẹ́ níbẹ̀. Tí Ìjẹ̀ṣà ní kàrí wọ níbẹ̀ ni ṣé.
Tàbí ìpẹ́ o.
Then tó bá dé Àkókó, wọ́n ní ṣé baálé wà lóde? That means ṣé bàbá baálé wà nílé? Tá bá ní baálé ò sí lóde, àjẹ́ pé kò sí nílé. Tá bá dẹ̀ tún pé òde ní ìlú mìíràn, àjẹ́ pé wà ń ta.
Tàbí patí.
Ẹ̀hẹ̀n, ṣe mọ̀ pé àríyànjiyàn bẹ, Ọlọ́run lónìí. Torí àwọn bàbá wa nígbà tí wọ́n gbéraga sọ́lọ̀, tọ́lọ́run dà wọ́n lédè rú, èdè wọn ò yéra wọn. Èdè tí ò yéra wọn iná fi tú káàkiri ibi tó ní kálukú dẹ̀ wà lẹ́ni ní ògo tiẹ̀ wà fún. Ẹ̀ rántí pé wọ́n ní agbè ní ó sọ ibi tá ó fokùn sí lòun lọ́rùn. Àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Nígbà tí agbè míì sọ kọ̀rọ̀ lọ, àfokùn sí lọ́rùn. Àwọn agbè kan wà láti ìjọ wọ́n pè ní èdè Oǹdó ẹ̀yìn pè, òun ni wọ́n máa ń fọn tàtàtú tàtú tàtú nígbà tá a bá fẹ́ ṣògùn. Tá a bá gé sí méjì, à ń yọ kọ́ọ̀pù ńbẹ̀, àfi ń mẹ́mu. Ọ̀parun náà ṣé kò nígò?
Ó ní.
Ohun tọ́lọ́run dá la ṣàfarawé ẹ̀. So kò sí àṣẹ fún ẹnìkan láti dédé claim. Ẹ jẹ́ ká lọ wo ìtàn, kí ìtàn má bàa lọ fọ́ọ̀lù ẹ. Cross examination lè bá ẹjọ́ jẹ́ ní court. Ó ní ó fipá fẹ́ ọmọ mi ni. Lọ́ọ̀yà accuse dẹ̀ ní olúwa mi, ẹni tá a bá fipá mú kò lè ráyè bọ́ bàtà. Ẹ jẹ́ ká lọ kó bàtà àti aṣọ Tí wọ́n tẹ́ sórí bẹ́ẹ̀dì wa, bóyá ó rough. Nígbà tí wọ́n akáṣọ wá aṣọ àwọn ní olúwa mi, tẹ́ bá jẹ́ pé wọ́n fi pamọ́ lágbájá, kò ní sọ pé òun bọ́ bàtà, bedsheet gàn máa rough ni. Ẹni tí a fi pamọ́ ṣó ráyè bọ́ bàtà ni? Wọ́n lẹ́yìn tí mọ́tò kọlù pé kì í ṣe òun ló máa mú nọ́mbà tó náà kọ́. Àwọn ọba wa, ẹ má jẹ́ kán dá wàhálà lẹ̀. Bí èṣù ṣe gbéraga sí Ọlọ́run nìyẹn. Ẹni tó ní ọ̀run kẹ́ lé èṣù sínú ayé. Ó dẹ̀ fi àyè fún àwọn ènìyàn tiẹ̀ láti gbàjọba. A ò fọlá fún èṣù lẹ́nu. Ṣé ní gbogbo àwọn tó pera wọn ní ìṣẹ̀ṣe yẹn, wọ́n rórúkọ sọ, wọ́n rí i pé ó dàrú lọ, wọ́n ní ẹ jẹ́ ká tún ṣe. Ṣe ló yẹ kó sọ ìjọba wọn di ìjọba bí gbàrà sọ pé trade fair? Ṣe àwọn pé tí wọ́n fẹ́ ṣe trade fair, oníkálukú ní òkun tó ń produce nílùú ẹ̀ wá.
Ìpàtẹ.
Ẹ̀ta ìpàtẹ tá a wà á rà lórí tó kọ́ máa pe ọjọ́ ìṣẹ̀ṣe ní ọjọ́ ìyìnlógo, ọjọ́ tá a gbé Ọlọ́run ga, torí ewé ni gbogbo wọn lò. Ó dá, ṣé kò yẹ ká ṣe ọjọ́ gàrí, yam day, èlùbọ́ day? Ṣé kò yẹ ká ṣe? Ṣùgbọ́n nígbà tó jẹ́ pé ẹ̀bùn ni, gbogbo àwọn abọ̀rìṣà tó ń bọ̀rìṣà, ohun tọ́lọ́run dá ni wọ́n ń bọ. Kó a má wulẹ̀ wọṣọ kankan má, bó ṣe white náà máa wọ̀, kán bọ white, ká máa yọ ayọ̀ pé Ọlọ́run máa ṣe o. Ṣé doctor day wà? Ẹ dáhùn.
Ṣùgbọ́n àwọn àyájọ́ ọjọ́ wà tó ní nǹkan
Ẹ̀yin àmọ̀pá àyájọ́, ṣèbí àyájọ́ ọjọ́ Táwọn ẹwọ́ ó wà.
medical. Bẹ́ẹ̀ ni.
Torí ọwọ́ ló ń fọ̀dí, òun ló dẹ̀ ń fọjú, òun ló ń fọ orí, òun ló ń fọ òun lára gbogbo ara. Ṣé ká sọ tiẹ̀ dànù ni? Children day wà, mother day wà, father day wà.
Ọjọ́ tí àìsàn polio wà.
Pàṣẹ Ọlọ́run nìyẹn. Ó ní ọ̀gọ́ rẹ̀ àti ọ̀pá rẹ̀ wọ́n tù mí nínú. Ẹgbà Ọlọ́run bá àwọn èèyàn náà fi mú ọjọ́ ìwá sí ọjọ́ tọ́lọ́run náà ayé lẹ́gba. Àwa ò ní fara gbẹgbà yẹn.
Àmín, àmín.
Tó náà kọ́ nípa gbogbo ohun tá à ń sọ pẹ́rẹ́ yẹn, orí lórí ń jẹ́. Ẹ jẹ́ ká fọlá fẹ́ni tí ọlá ń ṣe tiẹ̀. Jésù Kristi mà wí pé òun lòún wá gbẹ̀yìn, ṣùgbọ́n orí ẹ̀ la sọ àsọtẹ́lẹ̀ lé. Àìsáyà ò lẹ́nu ọ̀rọ̀ níwájú Jésù gbọ̀ngbà tó wá, Ezekiel ò lẹ́nu ọ̀rọ̀, àwọn Daniel wọn ò lẹ́nu ọ̀rọ̀, àwọn Dáfídì wọn ò lẹ́nu ọ̀rọ̀. Ṣùgbọ́n ẹni tí a fi ẹ̀mí fún láti jẹ́rìí Jésù, láti jẹ́wọ́ pọ́ńbọ̀, òun ni wòlíì Jòhánù. Ẹ mọ̀ pọ́mọ wòlíì ni. Bàbá ẹ̀ ń jẹ́ Sakaraya, ìyá ẹ̀ ń jẹ́ Elizabeth. Òun fúnra rẹ̀ kà àsọtẹ́lẹ̀ ló sọ pé Jòhánù ni ó máa jẹ́. Ókè, nígbà tó dé sínú ayé, ẹ̀mí Ọlọ́run wọnú ẹ̀ pé ẹnìkan ń bọ̀ lẹ́yìn mi tí bàtà ẹni tí èmi kò tó tú o. Nígbà tí Jésù wá dé, òun gan wà ní prison. Herod ti gbé sọ́gbà ẹ̀wọ̀n nítorí àṣìsọ. Àwọn ọmọ yìí wá lọ bá pé, pẹ̀lẹ́ o bàbá, ó ń sọ pé ẹnìkan ń bọ̀ kó lè tú bàtà ẹ̀. Ṣé bàbá tó ń pè ní Jésù ní iṣẹ́ ìyanu máa ń tọwọ́ ẹ̀ ṣe? Àwọn kan fẹ́ lọ bẹ̀ pé ọ̀gá wa ti wà ní ọwọ́ ìjọba, bóyá o lè lo agbára láti bá wa gbà sílẹ̀. Ṣé wọn ò gba Pétérù sílẹ̀ lọ́gbà ẹ̀wọ̀n pẹ̀lú gbogbo ṣéènì àtẹ́fìtì tágẹ́lì ò lọ túlẹ̀?
Wọ́n túlẹ̀.
Ìyẹn làwọn ìgbà tí wọ́n dọ̀dọ̀ Jòhánù pé, bàbá, ṣé arákùnrin tẹ́ ń sọ̀rọ̀ ẹ̀, iṣẹ́ ìyanu máa tọwọ́ ẹ̀, ṣé òun lẹ̀ ń sọ̀rọ̀ pé ó ń bọ̀ ni, àbí ká máa retí ẹlòmíràn? Instead kó sọ pa ọ̀rọ̀ Ọlọ́run ni, anybody lọ́lọ́run lè gbéga, torí ìgbà tó ń fúnra rẹ̀ gan fẹ́ ṣe ìrìbọmi fún Jésù, tí Jésù wá síbi tó ti ń ṣe ìrìbọmi, òun fúnra ẹ̀ ló ké pé ẹ ronú padà o, ìjọba ọ̀run kù síbẹ̀ dẹ o, àti nfà kélé o, ẹ tí ò bá ṣe dáadáa o, àá máa gé dànù o. Gbogbo èrò ti wọlé sínú omi yẹn tí Jésù, tí Jòhánù ti ṣe ìrìbọmi fún wọn. Ṣé àwọn pé ńgbà tí Jésù wọnú ìrìbọmi, tó wọnú omi yẹn, ẹyẹ ké.
Ẹni ẹyẹ àdàbà.
Wọn ní èyí ni ọmọ àyànfẹ́, ọmọ mi tẹ nínú mi gidigidi. Jòhánù sá sẹ́yìn, kò fẹ́ ṣe fún Jésù. Orí pa ẹni ńlá lélẹ̀. Jésù ní kó jọ̀wọ́ rẹ̀ lọ bẹ́ẹ̀ kí ohun tí a kọ kó lè ṣẹ. Ṣé kò fọwọ́ aṣíwájú fọ̀?
Ó fi wọ̀.
Lóòótọ́ ayé ló bá ayé ni Jòhánù bá ni Jésù bá Jòhánù, ṣùgbọ́n ibì kan wà tí Jòhánù ti tẹ́ ara ẹ̀ ní ibo ni?
Ibo ni?
Nígbà tí wọ́n lọ bá pé, bàbá, ṣé wọ́n ló ṣé ẹni tó ń bọ̀ ní, àbí ká máa retí ẹlòmíràn? Ó wá ní kan lọ bá Jésù kan béè lọ́wọ́ ẹ̀. Ìgbà tó ń dọ́ndé Jésù, bàbá, bàbá, ẹ kúṣẹ́ Olúwa, ẹjọ́ bàbá Jòhánù ló rán wá sí, tó dẹ̀ mọ̀ pé òun ló fún un lóróró, ó fi èrò sílẹ̀. Nígbà tí ìyá ẹ̀ àti arákùnrin ẹ̀ wá, ṣó jáde sí wọn?
Ẹ dáhùn.
Kò jáde.
Torí ìwọ náà lọ ṣọ́ọ̀ṣì.
Kò jáde.
Ó ní ta ni ìyá mi, ta lárákùnrin mi, láwọn tó ń gbọ́rọ̀ lọ. Ṣùgbọ́n gbà tó gbọ́ pé ọ̀gá tó fi rora lóun lórí, tó dà orí lóun lórí ló béèrè, ó fi àwọn èrò sílẹ̀. Gbà tó wá débẹ̀ tó rí pé bàbá ló ní ká lọ bá yín, pé ká bi yín léèrè pé sẹ́yìn ló ń bọ̀ tàbí ká máa retí ẹlòmíràn. Ó wá ní ṣé alàgbà Jòhánù ló rán yín wá? Ẹ ò dáṣẹ́ ṣe? Wọ́n ní rárá. Are you sure? Òun ló rán wa wá sá. Ọ̀rọ̀ yìí wá bí Jésù nínú, ṣùgbọ́n kò jẹ́ kán mọ̀. Ó wá ní kán máa bọ̀, ó wá dá wọn padà sáàárín èrò. Ó wá ní kán gbé jòkó fún wọn. Ẹ̀yin èrò, ẹ má bínú o, ọ̀gá tó ta òró lé mi lórí, òun ló rán àwọn ènìyàn wá. Ibi tó bá dẹ̀ sórí à ń fọlá fún ni. Ó wá ní kán jókòó. Ẹ ta ló kọ́kọ́ dé? Àwọn ẹnìkan wá, ọmọláradá, afọ́jú ọmọláradá. Aláwọ̀ ní ẹ lọ sọ fọ́gà pé afọ́jú ríran, àmú àwọn olókùn ládàá. Ṣe àpé Jésù sọ pé òun ni? Àmọ́ ọ̀rọ̀ náà bí Jésù ní. Nígbà tó wá ta oko àárín ẹ̀, wọn ò wá Jésù, ọ̀rọ̀ yẹn ò ká Jésù lára láti ṣe àyè fún ìdásílẹ̀ Jòhánù. Àwọn ọmọ ẹ̀yìn wá sunkún bá Jésù pé Hẹ́rọ́dù má ti bẹ́ Jésù Jòhánù lórí. Ó wá ní kílẹ̀ ló ń wò ó ní ìhòòhò, ó ní wòlíì jo wòlíì lè ní sẹ́lì. Ìyẹn ni pé Jòhánù kò fọlá fún agbára Ọlọ́run mọ́. Pé òun jẹ́ olórí, òun ló ń ta òró lé lórí, báwo ló ṣe máa gbọ́mọ ọ̀dọ̀ òun ga? Ṣọ́mọ ò ti máa ga ju bàbá ẹ̀ lọ báyìí? Bàbá tí ò jẹ gómìnà rí láyé rẹ̀, tí ò jẹ baálẹ̀ rí, ṣọ́mọ rẹ̀ ò jẹ head of state? Ẹ dáhùn.
Oúnjẹ.
Gowon is a born from reverend man in Anglican Church. Eh? Nígbà tí Olúwa pè é, ẹ rántí pé ní gbogbo head of state, òun nìkan ló organize ká máa gbàdúrà fún àlàáfíà orílẹ̀-èdè. Torí náà ńkọ́, àìfọláfẹ́nìkan, àìfọlá Jésù hàn fún àwọn èèyàn pa òun ní ẹni tí ẹ̀mí sọ̀rọ̀ rẹ̀, òun ló dé yẹn, kó má bàa sọ pọ̀ gà ẹ̀ tó dẹ̀ tó ń tó ta òru lé lórí. Nígbà tí Jésù gbọ́ pé ó kú, oníkílẹ̀ lọ wò ní ìhòòhò, ní wòlíì ju wòlíì lọ ní sẹ́ẹ̀lì. Nítorí pé ó yẹ kó hànà Jésù, ó yẹ kó mọ̀ pé Ọlọ́run ló rán wá. Àwọn tó kọ́kọ́ ṣe tẹlifíṣàn tẹ́ ẹ̀ ṣe, tá ń ṣe rédíò ní kí n kankan wọ̀nyí, ṣèbí ẹ̀mí ẹnu afẹ́fẹ́ ni wọ́n ti jáde. Ìgbà tágbára yẹn bẹ̀ sí pọ̀ sí, àwọn wọ̀nyí dà nísìnyí kan wá witness fídíò. Ẹ dáhùn.
Wọ́n ti lọ.
N ta bá pè lórí orí ni o. Ẹ wo fùrọ̀, òun la fi ń jókòó yìí. Orí dúró lé lórí ni. Tọ́ràn bá dẹ̀ dé bá orí, á bá ọrùn.
Bẹ́ẹ̀ni, a bá gbogbo ara.
Wọ́n ní Bíbélì ní bí ẹ̀yà kan bá ń jìyà, ní gbogbo ẹ̀yà á máa bá jìyà. Gbogbo àwa Yorùbá ni wọ́n fi àbùkù yìí hàn, ṣùgbọ́n kan lọ ronú nípa ńbo lórí, níbo la kọ́kọ́ tẹ̀dó nínú Ifẹ̀ àti Ọ̀yọ́, kí ọba Ọ̀yọ́ kó fi ọlá fún ẹni tí ọlá ń ṣe tiẹ̀. Ká má wulẹ̀ kóra wa síta. Ìgbò ọjà, Haúsá ọjà, bí Sókótó ṣe kéré tó, gbogbo náà ti gbà pé lórí wọn ni wọ́n. Ló dé táwa ń jiyàn bí? Kí ló ṣàwa ọmọ Yorùbá gan tó já wa gan la ọ̀dọ́ wa lògó wọ́n ti dìde náà. The capital of Nigeria start from Yorùbá land. Ẹni tó kọ́kọ́ mú tẹlifíṣàn, rédíò, ìṣùkúrù ọ̀fẹ́ wá, ilẹ̀ Yorùbá ni. Kí ló dé táwọn tó kù ṣé mú wọn follow ẹ̀? Ọgbọ́n tó lọ fún Yorùbá kì í ṣe kékeré. Àwọn bàbá wa ń bọ̀ òrìṣà, wọ́n ń ṣe wọ́n mọ̀ o, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ wọ́n mọ̀ pé Ọlọ́run wà. Ọlọ́run tó wà yẹn, ilẹ̀ Yorùbá ní Garden of Eden ní wà. Garden of Eden, ilẹ̀ Yorùbá ló wà. Tá a bá gbà bẹ́ẹ̀, orí ni wá. Ẹ má jẹ́ ká sọ̀rọ̀ wa dìrù. Oní Yorùbá sọ̀rọ̀ àwọn di bọ́ọ̀lù fáráyé gbá, wọ́n bá gbá wọn sókè, wọ́n tún gbá wọn sísàlẹ̀. Ẹ̀wá tá a ti ń ṣọ̀gá lọ́jọ́ tó ti pẹ́, àwa lápadà tá a wá dẹni à ń fọwọ́ tì sẹ́yìn o. Yéèyé Yorùbá, ronú o. Ẹ jẹ́ ká ronú. Tá a bá ronú, a kóra wa kéré lọ́dọ̀ Ìgbò. Ìgbò dẹ̀ ń sàdánkátà wa. Ṣèbáwọn náà wá sábà lẹ́kọ̀ọ́.
Bẹ́ẹ̀ni.
Àwọn Midwest, àwọn Ṣògbó, àwọn Haúsá, kì í ṣọ̀wọ́ náà wá sábà lẹ́kọ̀ọ́ ni. Báwo lẹ Aláùsá ni wọ́n pè láláùsá lè ní Aláùsá.
Aláùsá, bẹ́ẹ̀ni.
Òun kò wá látòǹdó lọ tà bẹ́ẹ̀ ń pa bá ṣe ní alágbàdo, tá a ṣe ní kinní kan, bẹ́ẹ̀ ni Aláùsá gbọ́n gbàtà wọ́n yí padà sí Aláùsá. Kì í ṣe Aláùsá, kì í ṣe Aláùsá ló dábẹ̀ lẹ̀, Aláùsá ni.
Aláùsá ni. Bẹ́ẹ̀ni. Ẹ ṣeun púpọ̀, ẹ ṣeun púpọ̀ bàbá. Tó ẹ jẹ́ wá bọ́ sáwọn ìbéèrè míì tó ní nǹkan ṣe pẹ̀lú ọ̀rọ̀ inú Bíbélì.
Ṣé ẹ ti gbà wípé ọba Ọọ̀ni Ifẹ̀ ní orí fún ọba Ọ̀yọ́, àti pé Odùduwà ló bí ọba Ọ̀yọ́. Ṣe ti gbà? Torí ohun tẹ́ ẹ kọ́kọ́ gbé kalẹ̀ nìyẹn.
A gbà wípé orírun wa ní Ifẹ̀ jẹ́, torí gbogbo àwọn ọba tá a ti ń ṣàbẹ̀wò sí káàkiri ilẹ̀ Yorùbá, wọ́n ń gbà fún wa wípé Ifẹ̀ làwọn ti wá.
Ó ti tán. Ẹ jẹ́ kí n fún yín ní sand kékeré. Mo sọ lẹ́ẹ̀kan, mo ní ọba Ọ̀yọ́, ìyàwó tó fẹ́ jù, òun ló bí ìbejì. Wọ́n dẹ̀ ní kó máa pàbejì, wọ́n wá gbé wá sápẹ̀ Ẹ̀pẹ̀. Òrìkì ọba Ẹ̀pẹ̀ ni Yàngèdè, ẹni tó yàn gèdè tí ò sí àbàwọ́n nínú oyè rẹ̀, Yàngèdè of Ẹ̀pẹ̀ land. Oǹdó òfin bí ìlú yẹn ṣe kéré tó, ó ní ohun rere náà lè jáde ní Násárẹ́tì. Bí ìlú yẹn ṣe kéré tó, orí ló jẹ́ f'Oǹdó. Ṣùgbọ́n bíi pé wọ́n lọ tẹ̀dó pé ká lè tiẹ̀ wá bí ká tó máa tóbi, wọn ò dẹ̀ fi ọlá ibẹ̀ sọnù. Ilẹ̀ Olújì lè ní òun àtòǹdó, wọn ò ṣọ̀tá o. Àti ilẹ̀ àti Ìdànrè, wọn ò ṣọ̀tá o. Àti Ìkálẹ̀, wọn ò ṣọ̀tá o. Tá a bá kí Oǹdó, wọn ní Olùkọ̀yàdò gbowó sọ sí bẹ́ẹ̀ rówó ká wọ́n ti ń sọ pé arówó ká parí ẹ̀ ní ò jẹ́ kí n fẹ́ stop báyìí. Ṣé ọba Ọ̀yọ́ tó kú, ṣé kò gbéraga sí Síjú Adé ńgbà tó wà láàyè?
Irú àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ ìṣẹ̀lẹ̀ nígbà náà 1991.
Ṣé mọ̀ pé nígbà yẹn àwọn ìjọba wa, wọ́n wá wò wá bọ́ sàkókò tí wọ́n ní kan create state, wọ́n wá create Ọ̀yọ́ State. Ṣé wọ́n fọ̀yọ́ ṣe capital?
Ìbàdàn ni wọ́n lò.
Wọ́n wá create Ọ̀ṣun State. Ṣé wọ́n fi Ifẹ̀ ṣe capital?
Òṣogbo ni wọ́n lò.
Bẹ́ẹ̀ tí a ti sọ, so ṣáwá ká sọ pé àkíṣọmọ Odùduwà mọ́ torí pa jẹ́ bẹ́ẹ̀. Ní Ondo State wa yìí, ní Ondo Kingdom, àwọn Òdìgbò, ọmọ Ondo ni wọ́n. Àwọn Àjùẹ́, ọmọ Ondo ni wọ́n. Àwọn Ìgòṣì, ọmọ Ondo ni wọ́n. Lọ sí Kájọlà, lọ sí Ajébándélé Ìpàyẹ́, ọmọ Ondo ni wọ́n. Lọ sí Àgbábú, ọmọ Ondo ni wọ́n. Ògbóòwò, ọmọ Ondo ni wọ́n. Òwò, ọmọ Ondo ni wọ́n. Àwọn ọba ló ń fi wọ́n síbẹ̀ pé ìwọ ọtí ẹ ó pẹ́ tuntun wà ń bẹ̀. Òdègbó là ń pè lódìgbó.
Òdìgbò.
Bí irú òkè gbóǹgbà yẹn, àwọn náà àti Ifẹ̀ ló jà tí wọ́n sọdá síbí láti bọ́ lọ́wọ́ ogun ikú, nítorí pé ẹni tó sorun ọmọ ló lọ́mọ, kì í ṣe ẹni tó bímọ. Wọ́n sọ pé obìnrin ló mọ ẹni tó ń bí ọmọ fún, obìnrin ló mọ àtọ̀ ẹni tó wọ̀díhùn tó doyún, ṣùgbọ́n ó lè gbé fún ẹni tó bá lówó kó kàn fi twist ẹ̀. Obìnrin ló mọ ẹni tó ń bí ọmọ fún. Ìyá Mósè mọ̀ pé kì í ṣe Fáráò ló bí ọmọ òun náà. Ẹ̀bọ̀n tí gbàtà àkókò tó ṣe kò pìtàn.
Ó pìtàn.
Wọn ó dẹ̀ fight fún right ẹ̀ là ń pè ní human right. Káwa Yorùbá jà fún human right wa. Odùduwà ló bí ọmọ Ọ̀yọ́. Ìgbà tó dára tó jẹ́ ọmọ ọba ló jẹ́ kó lọ ṣààfin. Bí bàbá ẹ̀ ò bá jẹ́ Aláàfin, kò lè lọ dá ààfin kalẹ̀. Go on.
Ẹ ṣeun púpọ̀, bàbá. Tó ẹ nínú àwọn ọ̀rọ̀ tẹ̀ ń bá bọ̀ lẹ́ẹ̀kan, yóò jẹ́ kí n fẹ́ béèrè àwọn ìbéèrè tí ọ̀pọ̀lọpọ̀ tó máa ń ṣòro fún ọ̀pọ̀lọpọ̀ àwọn wòlíì láti dáhùn tààrà, nítorí pé bẹ́ẹ̀ sì rèé, bá a bá ń béèrè irú àwọn ìbéèrè bẹ́ẹ̀, yóò mọ fi hàn bí ẹni pé eléyìí ò tiẹ̀ fẹ́ níbẹ̀rù Ọlọ́run àbí kò mọ Ọlọ́run.
Lọ́nà wo?
Nítorí wípé ọ̀gọ̀ọ̀rọ̀ míì kì í fẹ́ béèrè nítorí ìbẹ̀rù. Lára àwọn ìbéèrè yẹn ni wípé nígbà láíláí, nígbà ayé Mósè, agbára wo ni Mósè lò tó fi sọ ọ̀pá lásán di ejò, tí àwọn Fáráò náà tí wọ́n sì tún lo agbára kan tí wọ́n sọ ọ̀pá wọn náà di ejò?
Wọ́n sọ tírà wọn, tírà ni wọ́n lò, kì í ṣọ̀pá.
Mósè náà ńkọ́?
Mósè lò ọ̀pá. Ṣẹ̀wọ̀n pọ́pá kan ṣoṣo ni málà fi ń da 200 màlúù lé ni? Ṣé wọ́n ń sọ̀rọ̀ ni? Ṣé màlúù máa ń sọ̀rọ̀?
Lẹ́yìn kóké.
Kò sọ̀rọ̀ bọ̀ọ́, ó ti tán. Kò lè sọ pé ẹ káàbọ̀ olótùú.
Kò lè sọ.
Ṣùgbọ́n ènìyàn tó ń darí ẹ lè sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n ìgbà tí ògbédè á sọ̀rọ̀ sí.
Agbára wo ni a fẹ́ sọ wípé ṣé agbára tí àwọn agbára Ọlọ́run tí àwọn Kìrìsìtẹ́nì òde òní gbàgbọ́, ṣóun la fẹ́ sọ pé Mósè ló lò nígbà náà?
Ọ̀rọ̀ tí ń gbé inú ẹ̀dá fọ̀hún, ẹ̀dá fọ̀hún, ọ̀rọ̀ náà ó wá wọnú mi lọ. Àyànfẹ́, àyànfẹ́ tí ré kọjá lọ lágìjù o. Kí lórúkọ rẹ? Mẹsáyà lórúkọ rẹ màá ń jẹ́ o. Ọ̀rọ̀ o, ọ̀rọ̀ tí ń gbé inú ẹ̀dá fọ̀hún látètè kọ́ṣe, ọ̀rọ̀ náà kó Olótú, àyànfẹ́ tí ó kọjá lọ lágìjì o, kí lórúkọ rẹ̀? Mẹ̀sáyà lórúkọ rẹ̀ ń jẹ́ o. Ọ̀rọ̀ gbénú ọmọ ènìyàn fọ̀hún. Bàbá Ádámù lọ sí ṣùkúrù. Gbàtọ́ Ọlọ́run dáhùn gbogbo tó ń gbé ọ̀rọ̀ sínú orí, a máa sọ ohun tí mo dá yìí lórúkọ. Orúkọ tó ń pè náà ló ń jẹ́ lẹ́nu. Tó náà ń kọ́, kò sí agbára kan lẹ́yìn agbára Ọlọ́run. Gbogbo ọgbọ́n tí ọba Fáráò dá, ejò Mósè gbé gbogbo ejò rẹ̀ mì. Ṣé ẹ mọ̀ pé ejò kan ní òun gbẹ́jọ ló gbé jáde? Ejò tí àwọn wọ̀nyí jù sílẹ̀ bíi tíra wọ́n de, ó ń ṣẹlẹ̀ ní ìgbà táwa ń kékeré. Wọ́n bá ń sá ọdún kan lóńdó, wọ́n máa ń pè ní ọdún wèrè. Oníkàlùkù mọ̀ sá gbàgbàgbà ń bolo ògùn yà ògùn yà bí òwe gbàgbàgbà máa èmi àmọ́ tí yèmí adáyín jìnlẹ̀ sórí torí ọdún wèrè ni. Ọjọ́ kan ṣe pé sí ọjọ́ kan àbọ̀ ni wọ́n dẹ̀ ń ṣe. Bẹ́ẹ̀ náà ni àwọn ẹlòmíín ní wọn olóògùn gbà wọ́n á lùbọ́n sí kò ní ràn. Àbí?
Bẹ́ẹ̀ni.
Ẹlòmíín wọ́n á pè é kò ní lè fọhùn. Tara nìyẹn. Nígbà tí tẹ̀mí dé, ó ṣa gbogbo ejò yẹn jẹ. Ìjọ yẹn lolúwa ti pòrè fún Fáráò pé ó máa kú kó òjijì. Ṣé omi ò gbé lọ? Ṣé omi kì í ṣe ṣíṣàn? Ṣèbéjò ń fà ni? Ṣé omi kì í fà? Wọ́n ní ìṣàn ló ṣíṣàn ló ń bó ló mú ìṣàn ló ń módò àbí báwo náà ṣe ń pò, ìtẹ̀síwájú ló ń módò ṣàn. Adágún omi wà, kànga wà, omi tó ń ṣàn wà. Omi tó ń ṣàn àti adágún, ta ló dọ̀tí jù?
Adágún ni.
Ó ti tàn. Go on.
Tó Abrahamu, ọ̀rẹ́ Ọlọ́run ní Bíbélì pè, ṣùgbọ́n ó ní àwọn ìpèníjà, ìṣòro àìtètè rọ́mọbí. Ó jẹ́ kan lára àwọn ìṣòro ẹ̀, ṣùgbọ́n àwọn ogun tó jà pọ̀ jù yẹn lọ. Nígbà tí ó tún bímọ náà, bákan náà ṣẹlẹ̀. Kí ni ó fà á tó fi jẹ́ pé ẹni tí Bíbélì ń ṣàpèjúwe bí ọ̀rẹ́ Ọlọ́run ó nírú ìpèníjà bẹ́ẹ̀?
Ọlọ́run fẹ́ sọ àwa àní àṣà kan, adẹ lórúkọ kan. Tẹ bá pè mí nísìnyí, tẹ bá ní alàgbà Fásùgbà ni o, màá ní tolúwa nílẹ̀, ẹ̀yin náà dáhùn pé àti ẹ̀kún rẹ̀. So Ọlọ́run ti capture ayé ń bẹ̀yẹn. Ṣẹ̀gbọ́, ọba tó dá òkùnkùn tó dá ìmọ́lẹ̀, ó gbọ́dọ̀ dá nǹkan tí a rí àti ohun tí a kò rí. Ẹ̀dá méje lọ́lọ́run dá. Ẹ̀ ní èkíní.
Ẹ ṣáà wò.
Áńgẹ́lì, ènìyàn, ẹbọra, iwin, ìṣèkú, àlùjànnú, àkúdàáyà. Nínú àwọn méjì yẹn, àwa ènìyàn ríra wa kọ́lé, àjọ ń dàdúgbò, àjọ ń sọmọ ìyá. Ta ló rẹ́bọra rí? Ṣé kò wà? Ta ló ríwin? Ta ló lájùjànú? Ta ló lákúdàáyà? Wọ́n dẹ̀ wà. Bíbélì gan ní kì í ṣe ẹran ara làwa ń bá jìjàkadì. Ó ní àwọn ọba, àwọn ìjòyè, àwọn aláṣẹ ibi òkun ayé àti ẹ̀mí burú ojú ọ̀run. Tó o bá ti lájẹ́, ò lè máa jẹ́. Tó ní àwọn ẹ̀dá kan wà tí bàbá dá, téèyàn bá wọnú odò, ohun tó máa rí nínú odò tí ò sí lórí ilẹ̀, wàá máa fògo fọ́lọ́run ni. Bó ti wọ Ọlọ́run ló ní, bó ti wo Olúwa ló ń ṣọlá, bó ti wo Olúwa ló ń ṣọlá, kò sẹ́ni tó lè bí léèrè, bó ti wo Olúwa ló ń ṣọlá. Bó ṣe bákan ṣe rí kágókàgó yẹn, òun ló sọ fún àwọn tó ń kó yanrìn pé yanrìn dáadáa wà ń bí. Òun ló máa sọ fún wa pé àmà tán fi ń mọ̀ kókó wà ń bí. Òun ló máa sọ fún wa pé gíláàsì wà ń bí, àwọn a máa rí wíwìn yìí yóò máa ṣáná bí ẹ̀wù ọrùn mi. Ó dẹ̀ fún wa ní ìmọ̀ tá a fi ń ṣe. Ọlọ́run dìídì dá àwa ènìyàn ní àwòrán ara rẹ̀, a dẹ̀ ń pidán. Kò sí idán tí ẹyẹ lè pajù pé kó sàbà lórí ẹyin kó pamọ́. Ọmọ ẹ̀ ò lè kọ́lé. Ṣé ọmọ ẹ̀ lè kọ́lé ni? Ṣe báwa bímọ tó kọ́lé? Gbogbo ilé tá ń kọ́, tí ìkan bá gbé ẹ́stéètì kalẹ̀ pẹ̀lú òkìtì, ó lóye yàrá tó wà ńbẹ̀. Ṣùgbọ́n ẹranko kòkòrò lásán ni. Ṣọlọ́run ò máa pàfọ́ọ̀mù lára ẹ̀? Òun mi sọ fún ẹ lọ́jọ́ sí pé tólúwa bá tólúwa tá a bá kọ̀ tá a bá yìn òun wá ní kókó tá a máa sọ̀rọ̀. Tó náà kọ́ nípa gbogbo ohun tẹ́ sọ pẹ́rẹ́ yẹn, bàbá Abraham gbọ́dọ̀ rí ìṣòro nítorí ó jẹ́ ènìyàn Ọlọ́run. Abraham nígbà tó ṣẹ̀ṣẹ̀ gbéyàwó, Ọlọ́run ní kó fìlú ẹ̀ sílẹ̀ kó lọ sílẹ̀ àjèjì. Nígbà tó kù díẹ̀ tó máa wọ ìlú yẹn, ohùn Ọlọ́run fóònù ẹ̀ pẹ̀lẹ́ o, Ìlú tó ń lọ yìí, àwọn èèyàn burúkú ló wà ń bẹ̀ o. Sọ pé kì í ṣe ìyàwó ẹ̀ ní ìyàwó ẹ̀ o. O mọ̀ pé ìyàwó ẹ̀ lẹ́wà.
Pé kó parọ́.
Sọ pé àbúrò ẹ̀ ni o, tó bá fẹ́ jèrè ẹ̀mí ẹ̀. Ṣé kò tẹ̀lé?
Bẹ́ẹ̀ ni, ó parọ́.
Ọba dẹ̀ tójú ẹ̀ mú ìyàwó ẹ̀ wọlé lọ, bọ̀tọ̀ Ọlọ́run ò gba ọba yẹn láyè láti ní àṣepọ̀ pẹ̀lú ọba yẹn torí ìṣòro pẹ̀lú ọmọbìnrin yẹn. Ìṣòro dé bá láàrin òru. Nígbà tó bá ta kò tí ìṣòro yìí fi lọ wá lálàá, Olúwa ní arákùnrin yẹn ló ní obìnrin yẹn o, ó kàn parọ́ fún ẹni o. Kò dé ya pé lọ́la, kò fún lówó, kò fún láṣọ, kò fún ní wúrà, kò fún fàdákà, kò fún lẹ́rú ọkùnrin, kò fún lẹ́rú obìnrin, kó dẹ̀ kúnlẹ̀ síwájú ẹ̀, kó gbàdúrà fún ẹ. Bí òsì bẹ́ẹ̀ wàá yà gan, ò ní bímọ sórí ìtẹ́ o, ò ní bí síjú adé o, ò ní bí adé gbìtẹ́ o. Ṣé mọ̀ pé ọba yẹn tẹ̀lé ọ̀rọ̀ yẹn? Ó wá pe Abraham nígbà jáde, ó ní kí ló dé tí wọ́n fi tàn mí jẹ? Àyẹn ni mo rò pé kò sọ Ọlọ́run níbí ni. Ọlọ́run ti fi hàn mí lóru pé ìyàwó ẹ̀ lọmọbìnrin yìí. Bẹ́ẹ̀ sì kábíyèsí, mi ò lè parọ́, ṣùgbọ́n ẹ̀rù ló bà mí tí mo fi sọ pé àbúrò mi ló dáa, mi ò lè pa ẹ́ o, nǹkan báyìí lọ́lọ́run ní kí n ṣe. Ó wá kówó fún ó ti gbọ́, ó wá kúnlẹ̀ síwájú ọ̀nà Olúwa ní kò gbàdúrà fún un kó má bàa yàgàn. Òun dẹ̀ fẹ́ bí Adégbìtẹ́ ọmọ ọba tí ò bá bímọ sórí ìtẹ́ látijọ́, tó bá kú, ọmọ ẹ̀ ò jọba mọ́ nìyẹn. Ẹ bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
So punishment yẹn, ńgbà tí ọba yẹn ti ṣe nǹkan yẹn, ṣé kò wá affect Abraham lórí màmá Sarah? Ṣùgbọ́n at last ó pàpà bímọ. Òun ló fa ìjà lénìí nígbà tí Agai tó bímọ, tí màmá Sarah approach ẹ̀ fọ́kọ ẹ̀, tí yẹn ń bẹ̀rù, mami ọ̀nì má worry, wọlé tẹ̀lé bàbá yẹn, bí mo ní kó wọlé tẹ̀lé wọn, má worry. Ó dẹ̀ bímọ. Gbàǹgbà tọjọ́ tó ń fún wọn ní bí bàbá sọ pé presentation tí Ismail wo tó pé mami nígbà tèmi, ṣé kò sí kàtà fún mi ni. Ó wá sọ pé no, don't worry, bẹ́ẹ̀ni kankan bí Babangida lè wọ làkọ́bí bínú ṣe bí Sarah nìyẹn, tó ní kí bàbá Abraham kó lé Sarah àti ọmọ rẹ̀ jáde. Ọlọ́run ní pẹ̀lẹ́, ò lè jáde, ṣùgbọ́n màá sọ wọ́n dorílẹ̀-èdè. La fi pè ní Arabia, pé ara bàbá kan ló jọ bí wa. Arabia, that is the meaning of Arabia. Ara kan náà ló bí wa. La sọ pé bàbá mi ní Ondo ibà mo ní gba ya ìrúṣù kan ní bọ́ wọn. Bàbá mi ní 200 ìyàwó, that's 200 wife, ṣùgbọ́n iṣu kan ló fi ń bọ́ wọn. Kí ni iṣu yẹn, olóòtú?
Nǹkan ọmọkùnrin tó ìbí hàn.
That is all. So that is why tí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá a sọ lẹ́ẹ̀kan, bàbá Abrahamu òní lápè ní bàbá orílẹ̀-èdè, nítorí pé kì í ṣòun ló kọ́kọ́ Abraham, Adam ló yẹ ká máa pè bẹ́ẹ̀, ṣùgbọ́n ẹni tí a kọ́kọ́ dán ìgbàgbọ́ ẹ̀wò tó dẹ̀ pass tí ò fail ní Abraham.
Torí pé wọ́n ní kó pa ọmọ kan tó.
Yes, wọ́n ní kó fọmọ rúbọ, ó dẹ̀ gbà. Ọmọ kan ṣe tó bí yẹn, Ọlọ́run dẹ̀ fàgbò rọ́pò. Ọlọ́run máa ń dán yàn wò. Tó o bá ti ọ ní ajagun gbógun lọ kì í ṣe ológun, ẹni mórí wálé lológun. Kó má tiẹ̀ gbókùn rárá ní sójà, tó bá ti wálé tí bọ́ǹbù ò pa ẹ́ ẹ́ sà, ìwọ lológun o. Ọgbà field marshal ó dẹ̀ kú sójú ogun, wọ́n lè ní kí wọ́n gbòkú ẹ̀ lọ sí cemetery àwọn sójà. Ṣùgbọ́n ẹni tó jagun army tó padà wálé tí ò kú sójú ogun, ó lè ní kó sùn sí fẹ́ǹsì ilé tó ń kọ́. Ìjọba ọ̀dẹ̀ ní lágbára lórí ẹ̀ tó mórí délé, gbogbo àlá máa mórí délé.
Àmín.
Ìwọ náà gbàdúrà, mi ò ní kú sọ̀nà bí èéfín.
Ní kú sọ́nà bí èéfín.
Mi ò dẹ̀ ní kú sójú ogun.
Ò ní kú sójú.
Ajagun bógun lọ kì í ṣe ológun o, ẹni mórí bọ̀ wá sílé lólógun. Ẹni tó mórí bọ̀ wá sílé lólógun o, bó bá mà. Ajagun bógun lọ kì í ṣe ológun o, ẹni mórí bọ̀ wá sílé lólógun o. Tó náà kọ bàbá Abraham á fi ṣàpẹẹrẹ ìgbàgbọ́ ni. Ṣèbí ńgbà tó ṣe nǹkan ní Olúwa ní kó ka yẹn rẹ̀, bàbá òun lè ka, ó ní kó ṣe kára bẹ́ẹ̀ ní irú ọmọ rẹ̀ yóò rí. Ṣáà lè kára wa mọ́ Nàìjíríà lẹ́nu ìlú òyìnbó. Ẹ wo àwa Yorùbá, ilẹ̀ wa ní Eden. Gbogbo nǹkan jogún bí wọ́n rí, wọ́n lo àbọn, wọ́n lo ẹ̀fìtì. Àwọn bàbá wa, wọ́n á gbá machine gun, wọn kò ní ṣiṣẹ́ mọ́. Wọ́n á pàlè lórí ọ̀gẹ̀dẹ̀, wọ́n á jẹ, wọ́n á kú. Wọ́n á pàlè lórí obìnrin òní Yorùbá ń pè ní màgùn. Tí wọ́n bá gùn, wọ́n gun orí kú, wọ́n kun orí ikú. Wọ́n wá rò pé ẹ má jẹ́ abá àwọn èèyàn wọn jẹ́, ẹ̀já fà wọ́n mọ́ra. Lónìí, orílẹ̀-èdè wo ni òṣè bá Nàìjíríà ṣòwò?
Kò sí o.
Nítorí ohun tọ́lọ́run fi sáàrin wa ni. Ṣùgbọ́n bá a ṣe pín ara káàkiri ní ìpínlẹ̀ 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 yẹn, bẹ́ẹ̀ ló àwọn kan là ń pọn epo lọ́dọ̀ wọn ní Ondo State yìí báyìí, ní Ondo Kingdom, ìlú ibi tí wọ́n ìlú kan wà wọ́n pè nílẹ̀ Yọwó, iron ore wà ń bẹ̀, òkúta. Mo lọ bẹ̀, àwọn òyìnbó dẹ̀ jẹ́rìí sí, wọ́n gbé helicopter, wọ́n dẹ̀ rí, wọ́n gbé lọ sí Amẹ́ríkà, ó dẹ̀ test ẹ̀. Ibi tí wọ́n ti ń ṣe ọ̀dà, wọ́n pè bẹ̀ ní Láàmù.
Ti bitumen.
Bẹ́ẹ̀ náírà bitumen yàtọ̀ sí láàmú ilẹ̀ Oǹdó nìyẹn.
Ọ̀dà tó fi ń kun nǹkan.
Bitumen yẹn wà láàrin Àgbábú àti Ìrèlè, ilẹ̀ Oǹdó àti Ìrèlè níbi tí wọ́n ti ṣàlà. Ayé ò tán sí ibẹ̀dì sí o, wọ́n lọ kó mọ́tò wá. Ohun tó lè mú òwò bá wa tàlàáfíà fi lè jọba, ṣebí irinṣẹ́ wa kò bàjẹ́, tó bá dẹ̀ bàjẹ́ ṣé a ò rírọ ni? Ṣebí ènìyàn ló kù tá ò rírọ? Ṣé wọn ò rí irinṣẹ́ lọ? Bí ẹ́ńjìnì bá bàjẹ́ ń sìn, á lọ bí bó ṣe lábà bó ṣe á rí nǹkan tó bàjẹ́, á rà á sí ọdẹ máa ṣiṣẹ́ lọ. Ṣùgbọ́n tí ènìyàn bá ti kú, ó parí nìyẹn. Ṣé a ò máa ṣe èrè ènìyàn?
Wọ́n ń gbé ère ni.
Tó bá dé ìlú òyìnbó nísìnyí, tó bá dé hòtẹ́ẹ̀lì kan ní "Good morning, why you, how are you, what do you come to my shop?" Èrè lásán dẹ̀ ló sọ̀rọ̀. Kọ̀ǹpútà ló sọ̀rọ̀ la.
Robot AI.
Ó dẹ̀ bọ̀ lọ́wọ́ ènìyàn ló dẹ̀ jọ. Ìwọ náà máa sọ pé "Good morning, how are you?" Irọ́ dẹ̀ ní èrè ni, ẹ́ńjìn ló sọ̀rọ̀ nínú ẹ̀. Ṣé àwa náà, ṣé ó possible káwa náà dá ènìyàn? Kò possible. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni ìjọba ẹ̀ dókítà bá ti ṣe ẹsẹ̀ fún arọ kó má rìn bí ènìyàn. Ẹsẹ̀ tọ́lọ́run tó ti gbẹ látòdì ọ̀run wá, ó wá fẹ́ ṣe àtúnṣe, kò possible.
Kò lè dàbí.
Mọ́tò tó wó tó lẹ̀ mára tí panel beater bá tọ́jú ẹ̀ ń sìn, ṣe ló má dàbí tòkunbọ̀. Ṣùgbọ́n tí èèyàn bá ti kú, kò sí ẹni tó máa jí dìde. Ká ní Ọlọ́run ò jí Jésù dìde, bàbá ńlá ẹnìkan ò lè jí dìde mọ́. Ṣé Jésù ló jíra ẹ̀ dìde ni?
Rárá o.
Agbára ń bẹ
nínú ẹ̀jẹ̀ Jésù.
Agbára.
Agbára ń bẹ nínú ẹ̀jẹ̀.
Agbára ń bẹ o, agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù. Pẹ̀lú àṣẹ ni agbára ń bẹ o. Nínú ẹ̀jẹ̀ rẹ̀. Ó ní ẹ̀jẹ̀ tí Jésù fi ra gbogbo ẹ̀dá kò lè sọ agbára nù. Ẹ̀jẹ̀ náà kò lè sọ agbára nù rárá. Ẹ̀jẹ̀ ni a rán wá sára Jésù pé kó wá sọ agbára ayé di asán. Ó ní ìjọ Olúwa dá ṣẹ́gun, ọpẹ́ ni fún Olúwa Jésù. Ẹ wo ẹ̀bí ní sáwà, kájọ yìn Ọlọ́run lógo. Àwa ń gòkè lọ sí Jerusalem láì fòyà àwọn abínukú Jésù tí wọ́n fi ríra àti àrán kan pàṣẹ Olúwa wa Jésù Kristi mọ́lẹ̀. Nígbà tó máa débì kan, ó ní ẹ máa rìn kẹsí máa yan, má bẹ̀rù, má kò séwu lóde o. Omi ìyè mà ti tó fún wa, bàbá yẹ kò bá tilẹ̀ fẹ́ràn wa, nítorí pé àwa ń gòkè lọ sí Jerusalem láì fòyà àwọn abínukú Jésù tí wọ́n fi ríra àti ìwà rẹ̀ kan bá àṣẹ Olúwa wa Jésù Kristi mọ́lẹ̀. Ẹ̀rí iṣẹ́ tí Ọlọ́run tara wa ṣe, ẹ̀mí mímọ́ òun ló ṣiṣẹ́. Ẹ̀mí ló gbé gbogbo agbára wọ̀nyí sáyé. Ó lémi yóò tú ẹ̀mí mi jáde sára ènìyàn gbogbo. Wọ́n máa sọ tẹ́lẹ̀, wọ́n máa ríran. Kì í ṣe ti bisanla hauna ká halaja hina ká èyí ọ̀tọ̀ nìyẹn. Ẹ̀mí ń ṣiṣẹ́, kò sẹ́ńtẹ́ bí òṣèlè bá ṣiṣẹ́. Àwọn tó pera wọn níṣẹ̀ṣe bá ṣe ló yẹ kó máa ya ọjọ́ sọ́tọ̀ pé ọjọ́ ìyìn, torí iṣẹ́ Ọlọ́run ni Ọlọ́run fi gbé wọn ga. Àwa Christian, a ní ọjọ́ tá ń ṣe àjọ̀dún fún èso, a pè ní ìkórè. A ní ọjọ́ tá ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó fún wa ní ọmọ tuntun láti wá rà wá padà, a ní Christmas Day. Nígbà tó pẹ́, a ní New Year. Ẹ rí i pé tá a bá bí Jésù ní 25 December, a sọ lórúkọ ní 1 January.
Bí ó tiẹ̀ jẹ́ pé ìtiẹ̀ ọjọ́ tí wọ́n
Ẹ ohun tó wà bẹ́ẹ̀ pé a rí i pé ògbólógbòó ọdún la bí Jésù, a sọ lórúkọ ní ìgbà tuntun. Ìwọ ló wá mọ ìgbà tí ìwọ bí Jésù, ìwọ ló mọ ìtàn lọ pàtàkì ká gbọ́. But àwọn elétò ń ṣètò pé ògbólógbòó ọdún ìrànjẹ́ bí Jésù ní ọjọ́ kìíní ọdún tuntun, ẹ jẹ́ ká sọ lórúkọ. A pè é ní New Year, a pè é kẹ́ ní Merry, a pè é ní Christmas. Christ Mass, kí la pè ní Mass? Oúnjẹ alẹ́ Olúwa. Kí ni iṣẹ́ tó oúnjẹ yẹn ṣe? Òun ni bíbí ìsọ Jésù lórúkọ. Ẹ rántí pé bàbá tí ó tako áńgẹ́lì, táńgẹ́lì ní kó yí odi fóṣù 9, nígbà tí ọmọ náà gbé ọ̀sán 7 àti òru 7 tó dọjọ́ kẹta, ṣé wọn ò sọ lórúkọ? Àwọn fámìlì ní ká sọ ní Sakaraya Junior, ìyá ẹ̀ ní Jòhánù ni. Bàtà ń gbé wàhálà fún bàbá, ṣé ohun ahọ́n rẹ̀ kò sí? Ṣé ó lè gbàgbé pé ọjọ́ tó ń kọ orúkọ ọmọ ìtàn Ohun ahọ́n òun ṣí torí kò ronú pé òun lè fọ òun mọ́. So Ọlọ́run gbé nǹkan ẹ̀ pamọ́ ní èdìdì lọ́rọ̀ Ọlọ́run. Ìjọ tí Ọlọ́run ìjọ tán ti sọ̀rọ̀ ẹ̀ lólúwa ti mọ irú ẹni tó máa jẹ́. Bó ṣe wá dà ní òtí màbí tó ṣe ń lọ o, Ọlọ́run ní jẹ́ kó dìdàkudà.
Àmín.
Ògo ṣì ń bọ̀ lọ́la, wọn ní ẹ lọ pé Fásùgbà wá, òun ló pe Yorùbá gidi, ọ̀rọ̀ gidi ló dẹ̀ ń bá ká. Ẹ jẹ́ ká gbé síwájú kó jẹ́ president gbogbo àwọn oníròyìn. Ṣọlọ́run ò lè ṣe?
Ó lè ṣe.
Ẹ ṣé ìwọ ló lọ fowó dùn?
Rárá.
Ẹ so oníkálukú ló ẹnìkan wà sí ìmọ̀ bá ṣe ń gbàgbọ́ má ṣe ń ṣòrìṣà ló ń bọ̀. Àwọn kan wà tọ́lọ́run wọn tẹ̀ sí ọ̀rọ̀ gbogbo tó ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè ayé tá a ká fi lè nífọkànbalẹ̀ ń ló bá wà yìí. Kì í ṣe pé ọ̀rọ̀ ìjọ kọ́ ló bá wá síbí. Ṣọ́rọ̀ ìjọ ni?
Rárá.
Ṣé ò ní ṣọ́ọ̀ṣì tó ń lọ?
Mo ní.
Ṣọ́rọ̀ ṣọ́ọ̀ṣì ló wà lẹ̀?
Rárá.
Kò sí ṣọ́ọ̀ṣì lọ́run. Ó ní à ń sọ̀rọ̀ ìtawúra rẹ̀, ọ̀ṣọ́ òdì rẹ̀ tó kò lẹ́gbẹ́, ìjọ àkọ́bí ti òkè yóò ti dùn tó láti débẹ̀. Ìjọ ti wà kíta ayé tíjọ ọba sí lọ́run àní lè ṣèjọ láyé mi. Ṣùgbọ́n kọ́lọ́ jẹ́ ká bá wọn ṣèjọ ọ̀run. Ẹ tí ò ṣèjọ ọ̀run tó ṣèjọ ayé, ó pàdánù ọ̀run ni, àní pàdánù ni. Òun máa torí adùn ayé ìfìyà jẹ mí o lọ́run. Ah, Olúwa, máa torí tadùn ayé o, bá paradíṣe lọ́wọ́ mi o, Ọlọ́run. Kí má pasán láyé, kí má pòfo lọ́run o, bàbá mi hàn.
Máa torí tadùn ayé ìyà jẹ mí lọ́run.
Ah, Olúwa, máa torí tadùn ayé o, bá paradíṣe lọ́wọ́ mi o, Ọlọ́run. Téèyàn bá gbádùn ayé, ikú máa gba adùn yẹn lọ́wọ́ ẹ. Wàhálà ló ṣe kó tó ṣe bẹ̀, wàhálà ló ṣe kó tó hun sọ, wàhálà ló ṣe kó tó kọ́lé, ṣùgbọ́n lọ́run, ilé bàbá mi ọ̀pọ̀
ibùgbé ló wà.
Nílé bàbá mi lóde, láyọ̀ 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 láò wà níbẹ̀, láyọ̀ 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 láò wà níbẹ̀, ó láyọ̀ láyọ̀ láò wà níbẹ̀, nílé bàbá mi lóde. Ta ló máa búlọ̀kù tí bàbá fi yọ?
Ẹnìkan ò mọ̀.
Ẹ dá ti sọ adẹ̀tí ó ní èmi fẹ́ lọ pèsè àyè sílẹ̀ fún yín nínú ilé bàbá mi, ọ̀pọ̀lọpọ̀ ibùgbé ló wà. Ẹ̀rí pé Ọlọ́run náà nílé.
Bẹ́ẹ̀ni.
Tọ́lọ́run ò bá ní gáràjì, kò ní ní kẹ̀kẹ́ iná wá gbé Èlíjà. Ṣé kìí ṣe ibìkan náà lọ páàkì kẹ̀kẹ́ yẹn sí? Kìí ṣe àṣebi tí wọ́n páàkì kẹ̀kẹ́ yẹn sí náà páàkì Èlíjà sí. Ó yá, gbọ́rọ̀ jáde.
Ẹ ṣeun, adúgbò pọ̀ lọ́wọ́ yín nítorí àsìkò tí ò bá wa ṣọ̀rẹ́, àwọn gé pété lápá abẹ́hùn, ṣùgbọ́n ẹ lè ní àmọ̀ràn fún gbogbo ọmọ kóòtù òjíire bí tí ń wò wá, ó sì lè jẹ́ fún gbogbo ọmọ Ọlọ́run.
Ẹ ṣé. Ẹ ṣé púpọ̀, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá. Yorùbá, Yorùbá, ẹni tí gbogbo ayé lọ ń kẹ́rù bá ní o pé ilé ẹ̀ la lè tọ́jú nǹkan sí tí ò ní sọnù ní jẹ́ Yorùbá. Áfíríkà, orílẹ̀-èdè tá a ti fẹ́ ṣàfẹ́rí ìkà tá a fẹ̀ sọ́dún dúdú. Gbogbo táwọn òyìnbó kó jáde ń bí ṣe bó ni wọ́n fi sọ di ènìyàn báyìí? Ṣé mọ́tò ṣé kò dòbí èèyàn? Dáhùn. Àwọn bàbá wa irin nìkan ni wọ́n rọ, wọ́n máa ṣọ́ ohun, wọ́n máa gbá tí wọ́n mèrè yà, ṣùgbọ́n wọn ò lè ṣe nǹkan tó lè move. Òyìnbó dẹ̀ kọ́gbọ́n lọ, wọ́n dẹ̀ ṣe tó move tán. A pè ní railway, a pè ní aeroplane, a pè ní ọkọ̀ ilẹ̀, a pè lọ́kọ̀ omi. Ẹ́n? Àwọn wọ̀nyẹn wọ́n wádìí ọgbọ́n, àwa ò wádìí ọgbọ́n, àforíbalẹ̀ àforíbalẹ̀ fún irin. Wọ́n ṣe wọ́n fight kan lọ́wọ́ báyìí, wọ́n láwọn ìṣẹ̀ṣe fẹ́ gba òmìnira lọ́dọ̀ ìjọba. Kò ní ìdí kan gbòmìnira tó nínú òrìṣà, nínú àbọ̀ òrìṣà àárẹ̀ tó wá ṣe bàbá ìjọ àti èso ti ìyá ìjọ. Tí ẹ jẹ́ ká kú fọpẹ́ fọlọ́run, ká ṣe bí trade fair. Ní trade fair, ṣèbí tí wọ́n bá wá bí trade fair, wàá rí nǹkan rà lọlé. Kí ló fẹ́ rà lọlé níbi tí ìṣèjì kan ti nígbà tí kí ló ń pè wọ́n, ìṣẹ̀ṣe, níbi tó ti ń ṣòro nígbà tá à ń ṣàjọ̀dún àbí Jésù, àbí Jésù, kí ló rà lọlé?
Ìgbà tá à ń ṣòkórè gan pàápàá àti ẹ̀ṣẹ̀rí nǹkan rà á san ara ọsàn, ara ọ̀gẹ̀dẹ̀, ara, torí pé iṣẹ́ tí Ọlọ́run gbé jáde nínú ilẹ̀ òun là ń fọlá fún. So kò wá nídìí ká máa fọlá fún irin lásán, irin tí ó tó yẹ pé bó ti wà ok nínú irin ní a ní aluminium tí ò lè di pátá. Aluminium kì í jí pátá, wọn náà fi ṣe máàsì tí wọ́n fi ṣe MTN rẹ̀ Glo nǹkan kan tó ń ṣe Airtel nǹkan kan tó ṣe káàkiri, kì í mí pátá. Ṣe bí ilẹ̀ náà ti wú jáde, ṣe bí Ọlọ́run ló fún àwa ènìyàn ní ọgbọ́n láti ṣe. Àwọn ẹranko gan tó bá jẹ́ pé Ọlọ́run fún wọn lọ́gbọ́n kan máa dá nǹkan ṣe, ṣáwa náà ò ní rà lọ́wọ́ wọn. Ẹ dáhùn.
A ó rà á.
Tàbí kì í ṣe ẹ̀mí ló wà lára wọn, ṣùgbọ́n àwa tó fi jọba lé lórí nìkan là ń pidán. So ẹ jẹ́ ká kú gbẹ́kẹ̀lé Ọlọ́run yẹn nìkan, ká máa sin Ọlọ́run yẹn bó ṣe tó àti bó ti yẹ. Ọ̀dà tá a fi ń ṣọ̀dà lónìí kò kọ́kọ́ wà, á dẹ̀ rí, ó dẹ̀ ti wà láti gbà ìbẹ̀rẹ̀. Ẹ jẹ́ ká wo àwọn òkúta. Mo gbọ́ ìròyìn kan láàárọ̀, wọ́n lẹ́nu ìbọ̀dì tó bá fẹ́ lọ sí Olúmọ Rock pa máa sanwó. Nígbà tá a débẹ̀ tí wọ́n ní bolo sá sí pẹ̀lú ogun tó ní Abẹ́òkúta ni. Abẹ́òkúta báwo lọ kí lọ́ta ó ní Olú ló máa o lórí ibi sá sí. Nígbà tí kíní ẹ̀ ṣe gbà ó níta, ó sá wọnú ilé, ọ̀tá òdẹ̀ lè wọnú, ọ̀tá òdẹ̀ lè wọnú òkúta. Ṣe bóun lolúwa fún alọ́gbọ́n tá à ń fọ́ òkúta náà tá a rún wẹ́wẹ́ lónìí tá à ń lọ tó ń dàbí yanrìn? Ṣé Ògúnládé ló wá ṣe? Ṣé Ṣàngó ló wá ṣe? Agbára Ọlọ́run ni. Àwa ń bọ ohun tí Ọlọ́run dá, ṣùgbọ́n ẹni tó dá ohun gbogbo ló yẹ ká bọ. Àìkò gbọ́ ẹni tó dá nǹkan tá a fi ń gbéraga. Màmá la jókòó old school, ó sọ pé old school fún ìyá tó bí ẹ, ó sọ pé old school fún bàbá tó bí ẹ. Tí bàbá bá pàyájọ́ ọjọ́ ìkúnlẹ̀ fún ẹ, ṣó lè dúró níwájú èpè? Ẹ dáhùn, ṣó lè dúró níwájú èpè ni? Ah, ó ní ọjọ́ ìkúnlẹ̀, ọjọ́ ìkúnlẹ̀ ni wọ́n pè fún Hẹ́rọ́dù. Hẹ́rọ́dù bínú kú ni nígbà tó pọ̀ ọmọ ọdún 2 jálẹ̀. Èlíṣà tó ní kí ẹ gòkè wá, àparí àwọn ọmọdé ń gbọ́ lẹ́nu àgbà ni wọ́n wá ń bọ̀ gòkè wá. Ó ní, "Ah, èmi lẹ fi ń ṣe ìyá oníkẹranko burúkú kó wá pa wọ́n jẹ." Ṣé wọ́n tún pè aládùúrà mọ́? Wọ́n lé lórí burúkú ni bàbá yẹn, ó kàn pé aládùúrà ní elépè ni. 40 ó lé ní Bíbélì sọ pé kìnìún yẹn pàjẹ́.
Bíárì.
Bẹ́ẹ̀ náà ni Mósè, ìbínú tí Mósè bí òun ni ò jẹ́ kó délẹ̀ ìlérí. Káwa náà ká jìnnà sí ìbínú, ká máa fàdúrà ran àwọn ọmọ wa lọ́wọ́ kí wọ́n lè ṣoríire, ká fàdúrà ran àwọn ọba wa lọ́wọ́ kí ìgbà kó tù wọ́n, ká fàdúrà àwọn ìjòyè lọ́wọ́ kálàáfíà kó jọba, ká fàdúrà àwọn gómìnà wa lọ́wọ́ kọ́lọ́run máa tọ́ wọn lọ́nà, ká fàdúrà àwọn head of state wa lọ́wọ́ kọ́lọ́run ló máa tọ́ wọn lọ́nà. Ká kó ọ̀rọ̀ olóṣèlú tá a bá kiri, wàhálà ni, ẹ̀tanú la fi ń bára wa jà. Ohun tó lúwa dá fún wa ní bá ṣe máa pò. Àwọn òyìnbó rí, wọn ò sọ̀rọ̀ nípa ọ̀nà mà, wọn ò sọ̀rọ̀ nípa owó mà, ọ̀nà iná mà, wọn ò sọ̀rọ̀ nípa omi mà, bí nǹkan ṣe máa dáa. Constitution tí wọ́n tẹ̀lé ní Nàìjíríà ní constitution wọn ò tẹ̀lé. Ẹ̀gbọ́n nísìnyí, wọ́n sọ̀rọ̀ kan láàárọ̀ ẹ̀, wọ́n ní gbogbo ẹni tó sponsor Boko Haram, ó dẹ̀ pẹ́ tá ti sọ irọ́ ni wọ́n ń pa. Wọn náà máa gbórúkọ wọn jáde. Tí wọ́n bá gbórúkọ wọn jáde, tí wọ́n bá kó lọ́ọ̀yà bíi 60 pẹ̀lú lọ́ọ̀yà pẹ̀lú adájọ́ kan, torí ẹ̀ bá fẹ́ dàrú, ṣé kò ní tẹ́jọ́ ká? Ẹ̀dá àwọn olóòtú.
Àtúkà.
Ó ti tán. Ìmọ̀ràn tí mo gbà fún wa ni pé ẹ jẹ́ kí a gbé ìbẹ̀rù Ọlọ́run tó jẹ́ foundation of wisdom, ẹ jẹ́ ká gbé dání. Káwa Christian ká mọ ibi tá à ń lọ, káwa Muslim ká gbà pé ọmọ bàbá ọmọ ìyá ni wá. Ìjà lè ṣẹlẹ̀, ṣùgbọ́n Bíbélì kan là ń kà, Kùránì kan là ń kà, abọ̀rìṣà ọ̀kà kan náà. Ògún yàtọ̀, tóògùn bá fẹ́ sọ ìtàn tiẹ̀, ó yàtọ̀ sí ti Ifá. Káwọn abọ̀rìṣà kan gbà pé like a medical association pé ókè o, nǹkan Ọlọ́run la fi ń ṣògo. Ẹ jẹ́ ká yan ọjọ́ kan pé ògo fọlọ́run, ọjọ́ ògo, ọjọ́ ìyìn, kí wọ́n má pè ní ọjọ́ ìṣẹ̀ṣe. Tí wọ́n bá pè ní ìṣẹ̀ṣe, wọ́n kó ní àwọn bàbá wọn tó dá òrìṣà sílẹ̀ ní kékeré. Tàbí àwọn bàbá wọn ṣiṣe, àwọn ṣẹ̀ṣẹ̀ wá ṣe ni wọ́n pè ní ìṣẹ̀ṣe. Ẹ ṣé, olótùú.
Tó kò ní jù wá lọ fún tàsìkò yìí. A dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín, bàbá wa Primate Emmanuel
Emmanuel Adéolúwa Adésẹ̀hà Yes.
Adésẹ̀hà JP. Àmọ̀rírì, a sì dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn mọ̀mọ́ wa náà tí wọ́n ń fi ohun arin kínkín gbé.
Ìyáàfin wa tó jókòó tì mí ni ìyáàfin wòlíì Deborah Ọmọ Bantálẹ̀ Adésẹ̀hà, ìyàwó bàbá aládùúrà àwọn olórí nìyẹn.
Mọ̀mọ́.
Ìyá wa tó tún jókòó tì wọ́n ní ìyáàfin Deborah náà Ọ̀làdúró tì mí, àyà Adésẹ̀hà.
Ẹ ta ló wà ń bẹ̀ yẹn? Ìyáàfin wa Olúbùnmi Deborah làwọn náà, ṣùgbọ́n Sàbáínà ni wọ́n jẹ́, torí ìyá tó bí mi Deborah ló jẹ́. Bàbá mi àwa máa pọ̀n Deborah 1, Deborah 2 nígbà tó wà láyé. Sàbáínà Olúbùnmi Adésíà làwọn náà. Ìyáàfin tó tún wà ń bẹ̀ ni ìyáàfin Kíkẹ́lọmọ Adéolú Adésíà, àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ bàbá ni àwọn ọ̀rẹ́ alàgbà tó dúró bẹ̀ ni alàgbà Victor. Victor what?
Akínbọ̀mí. Akínbọ̀mí.
Akínbọ̀mí, yes. Kí lórúkọ tiẹ̀?
Akíkòtù.
Akíkòtù Israel. Mami wa ńkọ́?
Adéoyè ní pé.
Adéyẹyè what?
Adéyoyè ní Bridget.
Adéyọyè.
Adéyoyè ní Bridget.
Adéyẹyè Bridget. So àwa náà tá a jọ wà lágbàlá nìyẹn, kọ́lọ́n kó fọkàn wa balẹ̀. Ẹ̀yin náà olóòtú, ẹ fún wa lórúkọ yín.
Kúnlé Fásùgbà ló kọ mi.
Ẹ ṣé.
Ìkànnì Yorùbá Gidi TV lẹ́ ń wò.
Ẹ ṣé ọ̀rẹ́ mi, ìwọ ló bá wa ń tẹ bọ́tì, kí lórúkọ tiẹ̀? Ọlálékan dáṣọ ọlá rẹ ti lékan báyìí torí ó bá Fásùgbà rìn.
Àmín.
Adára fún ẹ, ò ní ṣẹ́kù.
Àmín.
Ìjọ Christ Church of New Testament Aládùúrà Worldwide òun ló sọ̀rọ̀ ní àdúgbò Líjòfì ní Odòjọmú Road nílùú Ondo. Nọ́mbà mi ni 08033784831 tàbí 09037772384. Ìyẹn ni ẹ lè fi pè mí nínú WhatsApp. Then nọ́mbà mi kẹta ni 07051211114. Kọlọ́run kó jọ kó jẹ́ kí ọkàn wa balẹ̀, ká pàdé láyọ̀. A tún máa pàdé. Nàìjíríà tí gbogbo wa ní, ẹ jẹ́ ká ní ẹ̀mí ìkíyèsára, àti Haúsá àti Ìgbò, ẹ jẹ́ ká ní ìfẹ́, àti Yorùbá, ẹ jẹ́ ká kóra wa jọ, ká ṣe ìṣọ̀kan. Ẹ má jẹ́ káwọn Áfíríkà tó kù kó fi wá ṣẹlẹ́yà. Ojú àdúrà kò ní tì wá o. Bàbá wa tí ń bẹ lọ́run, kábọ̀ forúkọ rẹ̀. Bí wọ́n ti ń ṣe lọ́run ní ká ṣe láyé, bí wọ́n ti ń ṣe ní ilẹ̀ Ifẹ̀, ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀ nílẹ̀ Ọ̀yọ́. Á dára fún wa o. Àwa yìn ọ́.
Ọlọ́run wa, àwa jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa.
Ẹgbẹ́ kérúbù ti yè sọ fún mi lẹ́ẹ̀kan sí. Jésù Kristi lọ́ba, Olùgbàlà lọ́ba yìí. Ẹgbẹ́ kérúbù lẹ́gbẹ́ yìí. Ẹgbẹ́ kérúbù ti yè. Ìyanu, ìyanu, ìyanu.
Ẹgbẹ́ kérúbù ti yè.
Bàbá wa, dúpẹ́ lọ́wọ́ rẹ, o ṣé o, tó fún wa ní àwọn ọ̀rọ̀ wọ̀nyí àti àwọn ọmọ rẹ náà tí wọ́n ṣe àtúnṣe kórílẹ̀-èdè àti ilẹ̀ Yorùbá kó lè dára. Wá dúró tì wá.
Àmín Jésù.
Wá wà pẹ̀lú wa.
Àmín Jésù.
Jẹ́ ká rà àánú gbà.
Àmín Jésù.
Nítorí pé onígbògbò òun náà látọ̀run wá pé gbé ní fún ayé àlè olùfisùn sáyé àwọn àyànfẹ́ yóò lọ Máíkẹ́lì.
Máíkẹ́lì mímọ́ mímọ́ Balógun.
Máíkẹ́lì.
Máíkẹ́lì mímọ́ mímọ́ Balógun.
Ṣàmọ̀nà
Ṣamọ̀nà ìjọ wa òpin bá wa ṣe. Lúsífà.
Ọlọ́run kan ló tọ́ka sí, ká sì fẹ́ràn rẹ̀ láfitán. A kò gbọ́dọ̀ bọ òrìṣà nítorí òun asán ni, nítorí òun asán ni. Ká rántí pé láti rí ìgbàlà, ó tọ́ka kò fi mọ́. Bí Ọlọ́run ti sọ fún wa, bí Ọlọ́run ti sọ fún wa. Agbára ìfẹ́ yẹn kó lọ àkóso kalẹ̀.
Àmín Jésù.
Mo tún kí ẹ̀yin kérúbù àti séráfù ìjọ Ọlọ́run tí a ti pasẹ̀ mi dá sílẹ̀ pé ẹ kú àjọyọ̀ 100 ọdún tí ìjọ Séráfù àti kérúbù ti dénú ayé. Níwòye àmọ́dún, a ò ní wẹ́nikẹ́ni.
Àmín Jésù.
Àdúrà tí gbogbo àwa aláṣọ funfun àti àwa aláṣọ ara ń gbà Gbogbo àwa Kìrìsìtẹ́nì lórílẹ̀‐èdè Nàìjíríà àti Mùsùlùmí, Olúwa jẹ́ kó jẹ́ kó Má jẹ́ kójú àdúrà tì wá.
Àmín Jésù. Àmín.
Má ta wá nù.
Àmín Jésù.
Ó ní Olúwa má mà bá wa jà o, Olúwa má mà bá wa jà o, àwọn tí wọ́n fi ìjà ń lọ̀ wá kówó wọn palẹ̀. Olúwa.
Olúwa má mà bá wa jà o.
Olúwa.
Olúwa má mà bá wa jà o. Àwọn tó fìjà lọ̀ wá kówó wọn palẹ̀ o.
Ìwọ la gbẹ́kẹ̀lé bàbá, má fi wá sílẹ̀.
Àmín Jésù.
Má kọ̀ wá sílẹ̀.
Àmín.
Àwọn ọmọ rẹ̀ rìnrìn àjò wá sí ìlú yìí, jẹ́ ká mórí délé.
Àmín Jésù.
Má jẹ́ kí Nàìjíríà tẹ́.
Àmín o.
Má jẹ́ á tẹ̀.
Àmín Jésù.
Má jẹ́ á wọ́.
Àmín.
Agbára ìṣọ̀kan sọ̀kalẹ̀.
Àmín Jésù.
Gbogbo ayé ń wò wá bí aṣíwájú, má jẹ́ ká dèrò ẹ̀.
Àmín Jésù.
Nítorí òkèlè oúnjẹ, má jẹ́ agbóhùn ìyá.
Àmín Jésù.
Má jẹ́ agbọ́jọ́ ìbí wa ta.
Àmín.
Ràn wá lọ́wọ́.
Àmín.
Láyìn ẹ̀ lógo.
Àmín.
Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Hallelujah. Hallelujah.
Jésù lógo. Mo fẹ́ kọrin kan lédè Oǹdó. Àkíwọn ò bá yí, àkíwọn òye yìí, àkídèdè ọ̀nà yóò wá ṣàjọ̀dún ìtẹ́tí sí wa. Dọ́lọ́run máa yọ wọn kún dalẹ́ dán wọn lè ka ṣeun yé, dán wọn lè ka sọ̀dí wùkẹ́wùkẹ́ núlí ẹ̀ ò Jésù òdógún èṣù má borí wọn, mámàdóhun ayé gbọ̀n wárè, mámàdógún èṣù gbọ̀n wárè o, dáwà kí wa o tètè o. Ìgbà ẹyẹlé dàkàmúbọ̀
ayé lálá èlera ayé ọwọ́.
Ìgbà àgùntàn dàmúbọ̀ òrìṣà ọ̀sẹ̀ yìí èèmọ̀ lè mú ẹ̀ṣẹ̀ kúrò. Kò mọ̀ ràn wá dáwà lè ka gbé ọ̀gá káwa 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 máa pẹ́ káwa òbá yé káwa òbá yé dúró káwa
Káwa òní gidigidi yìí.
lédè.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́. Àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́ wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA herbs and shrub spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní ìjà lágọ̀ọ́ ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA herbs and shrub spices ni yóò fi wí àtegbò ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí, lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Tó bá ti délé iṣẹ́ wa, ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ, ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA herbs and shrub spices, olú ilé iṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn, látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA herbs and shrub spices. Ọlọ́run ló ń fún wa ṣe.
Dúpẹ́ jọ, ó yá dúpẹ́ jọ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá o. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́ o, ọpẹ́, ọpẹ́, ọpẹ́ la mú wá. Àwa dúpẹ́ fọba tó dá wa sí. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́, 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 ọpẹ́ ìyìn, ọpẹ́, ọpẹ́ ògo, ọpẹ́, ọpẹ́ la mú wá o.
Ọba láyé lọ́run o, ìwọ nìkan ṣá lọ́pẹ́ yẹ o.
Ọpẹ́, ọpẹ́ la mú wá.
Olóore mi o, aláàánú mi o, mo wá dúpẹ́ oore rẹ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá. Máàkì o, máàkì o, máàkì o, máàkì.
January, February, March, Jamaki.
April, May, June, máàkì o.
July, August, September àti kí.
October, November, December, káfíńkò. Máàkì o, máàkì o, máàkì o, máàkì.
Ọ̀rẹ́ bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó jẹ́jà tàbí tọ́kì. Bọ́dún tuntun bá wọlé, a ò ní ṣe tàwa lọ́gbẹ̀wọ̀n.
Àní bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó jẹ́jà tàbí tí ń kó, bọ́dún tuntun bá wọlé, ká má ṣe tàwa lórí àìsàn o.
Ẹni nòdò tó ńlá ṣúgà jẹ̀dí ló máa pa. Daddy, mummy, brother, sisters, máa ronú mọ́. Àní bó ní kòrò ọ̀la máa dùn, máa ronú mọ́. Bó ní kòrò ọ̀la máa Eré kí lọ́lọ́kadà fẹ́ sá o tó máa bá plane? Irọ́ ni. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane figagbága? Pẹ́pẹ́ fúrú mọ́tòmọ́tò, ìwọ lọ tún ìwọ lọ sí, wọ́n ń bọ̀ sọ òkò nígbà ẹ̀gà tó ń yọ ikùn pa á ń bọ̀ sí òkú Èkó èyí tó ń jọrẹ́ mọ́lẹ̀. Ọ̀rẹ́ mi, mọ̀ wọn ara rẹ̀ o. Mọ̀ wọn ara rẹ̀. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane sáré? Ọlọ́kadà tó ní mọ́tò ló jọ ń díje. Bí wọ́n ti tẹ̀síwájú máa ló dọ̀ mo ní mọ́tò. Ọlọ́kadà gbé ọlọ́tún gbé ọlọ́sì ó gbẹ̀yìn yọ ó. Pẹ́pẹ́ furu ọlọ́kadà ó lá mọ́tò dáadáa. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane figagbága? Ẹ̀bùn lórí kò gbá gidi, ẹ̀bùn lọ̀rọ̀ sísọ fún mi. Ẹ̀bùn lórí kò gbá gidi, ẹ̀bùn lọ̀rọ̀ sísọ fún mi. Mo dúpẹ́ ọgbọ́n orí eléyìí tí mo fi ń kéwì, MC Man bàbá mo jẹ́.
Fáṣùgbà máa wí o.
Ọ̀tọ̀tún ní comedy tí mo fi ń dẹ́rìn pòṣónú. Tí mo fi ń dẹ́rìn pòṣónú. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane figagbága? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane figagbága?
Yorùbá Gidi